Kádàrá tayàn wáyé là ń dúró de ọ́. Ìgbà tá a sì kò ní ọ̀lẹ́dá ò máa mọ̀. Báwo bá rẹ́ ní bala o, ọ̀là kì í yá bọ̀rọ̀ wájọ́ mi ni ó wà ó mọ̀rí ọlọ́lá o. Abẹ́kádàrá ní gbogbo ẹ̀dá sásí, a ò rọgbọ́n dá sójijì wa. Àtẹ́lẹwọ́ ẹni kò ní tàn ní jẹ́. Ọ̀la kì í yá bọ̀ ń rọ, kì í yá bọ̀ ń rọ o. Àkìtàn tí ó bá wa gbẹ̀gbin lọ̀rọ̀ yọ kò ní kún bọ̀rọ̀. Ọ̀là kì í yá bọ̀rọ̀ fẹ́ ní alá ilẹ̀ nìkan.
Ọmọ àlàgbógbòmọ̀jà ọmọ máa lẹ́sẹ̀ jù lórí. Àwọn gbogbo ọ̀rọ̀ ìlú Èkó mi ò tiẹ̀ mọ̀. Torí ohun tó kànìyàn bá mọ̀, ibi ọ̀nìyàn bá mọ̀, torí ìlàyà mi já o, àyà mi já gan-an ni.
Màámi, ẹ fira yín lọ́kàn balẹ̀.
Ṣáà ṣe jẹ́jẹ́ kó o ṣàánú mi.
Òjò tó ṣó tó fẹ́ràn o, ìdùnnú ló jẹ́ níbi kan ṣe rántí, ìbànújẹ́ ní níbi kan fẹ́ni tí ò bá rí.
Ọmọ tí ò níyà èédégún ẹ̀yìn ó ní fa wàhálà o. Ẹni tí ó bá ti fa wàhálà á dèrò ẹ̀wọ̀n ni o. Láti police station ó di kéèsì ìjọba, ó di kóòtù nìyẹn.
Ìka ò máa dọ́gba nínú ayé o, ẹ̀yin
Lẹ́yìn kóòtù ọ̀dọ̀gba ẹ̀wọ̀n. Ọlọ́run ò ní ṣe tiẹ̀ bẹ́ẹ̀.
nínú
Ọmọ ọlá kárí ọkọ mi, ọmọ àlàgbógbòmọjà, ọmọ ọmọ aláṣejù lórí ọ̀run ní ti mú yìí á.
ilé ayé ìyá ọgbọ́n,
Ọmọ ọ̀nà kó dójú di kọ́mìtà sẹ̀rin, ọ̀kan mú ta láwùrẹ́, ọ̀kan mú tarunmọ́dí, ọ̀kan nílẹ̀ elíbẹ̀ ọmú tó jù gúgú.
fún ọgbọ́n. Ká máa fura ní inú òkùnkùn
Ìjàre ọkọ mi, àrìmọ̀yàn síbẹ̀ gan-an ló ń yọ mí lẹ́nu. Ibi tí ònìyàn lọ kì í mọ̀ ní kọ̀ọ̀kan síbẹ̀.
Màámi, màámi,
Béèyàn ò bá sì mọ̀ọ̀yàn àti làámọ̀ lágbára, àyà mi já, ẹ̀rù bà mí.
màámi, màámi, ṣe fẹ́ gbọ́? Mo ti sọ fún yín, kò dìgbà téèyàn bá mọ̀yàn sí kókó tó di pé ó ṣoríire. Mo ṣáà ní àwọn ọ̀rẹ́ síbẹ̀ tó pọ̀ náà. Kì í ṣe méjì, kì í ṣe mẹ́ta, kì í ṣe mẹ́rin. Gbogbo wọn ẹ̀dẹ̀ mọ̀ pé inú ìlú yìí náà ti lọ, tó dẹ̀ ń gbé mọ́tò wá sílùú. Kí wàá ní ti tèmi ṣe jẹ́?
Gbogbo tẹ̀ ń sọ látara mo kú ń gbọ́. Ṣé bá ti sọ̀rọ̀ yìí lánàá? Yọmọ yọ máa lọ.
Ẹni bá ní sùúrù lógún ayé.
Yọ máa lọ kó sì máa fàdúrà tì lẹ́yìn. Fọkàn ẹ balẹ̀, bàbá ti ń gbàdúrà fọmọ yìí.
Ẹni bá ní sùúrù màá ní ó padà dùn fún ọ.
Ó ti tán, kí ló kù? Inú àdúrà òbí sọmọ, òun ní pàtàkì.
Sùúrù tí ẹ rí ẹ ó máa lè sàpò òkúta jìnnà.
Tó bá ti ń gbà fún ààbò adájú, yọ máa mọ̀ ṣe. Ní gbogbo ibi tó bá ti ń bẹ̀rẹ̀ yọ máa bójú rẹ Ọlọ́run pàdé ni. Jẹ́ kó máa lọ àlàáfíà àtayọ̀ tó fi ń lọ náà ni ó sì padà tó wàá bá wa.
Ìgbẹ̀yìn ní ká máa
Ìwọ fẹ́ máa fàdúrà ràn lọ́wọ́.
kẹ́dá máa padà
Ọlọ́run á bá mi dúró tì í.
Kí ló dé?
Ọládèjì, Ọlọ́run á dúró tì ẹ́.
ìgbẹ̀yìn ní ká máa
Àmín.
Láyọ̀ àtàlàáfíà ló máa dóhùn.
Àmín.
Ọmọ wa ọmọ ẹkùn, ọmọ àjílù àfúrẹ́sẹ̀, ọmọ ọ̀nà kojú yóò di kọ́mìtà sẹ̀rín.
Àmín. Ọlọ́run ọ̀ṣọ́ jàre ọmọ. Ọlọ́run ọ̀ṣọ́.
Ọ̀kan mú ta láwùrẹ́, ọ̀kan mú tẹrú mọ́dí. Ọlọ́run ẹlẹ́dàá mi ṣàánú mi o, mẹ́mọ̀ nìyẹn ṣe kó o. Ọlọ́run ṣàánú mi o.
Ọ̀rẹ́ wa lọ mú sùúrù. Àná mú sùúrù kó máa gbàdúrà fọmọ yẹn.
Ó dáyọ̀ ó bá wọn ẹnu gbẹ jàre gbogbo tẹ̀lé tẹ̀lé tá à ń sọ kí ló ń sọ.
Ẹ ṣe àti ẹ tẹ̀lé mi lọ, ẹ tẹ̀lé mi lọ.
Bọ́lá tún rí gbọ́.
Fàájì mi, ó ṣà, ó ṣà.
Yankiri tán ní ọwọ́ tó ṣú ọ̀.
Ẹ̀gbọ́n mi sà.
Àbá òní wàá gba yìí, wàá ṣeré ọ̀rẹ́. Orí yìí náà ṣì ń dán síbẹ̀ ní. Pọ̀.
Orí ti dorí owó sí i o, ẹ má fọ o.
Oṣù ọ̀ ẹ̀ sọ.
Ẹ mọ̀ kọ́ tí mo fi pè é bọ̀tà, ó ṣe nǹkan tó surprise mi pátápátá ni. Ok, bá a ṣe ń lament láàárọ̀ yẹn pé ẹnu gbẹ, kò sí nǹkan tá a máa jẹ, ó yẹ, ó ń gbọ́ gbogbo ẹ̀. Bó kàn ṣe rí mi ta ni ló bá ní pé ok, kí n pe account number mi. Ǹjẹ́ kọ́kọ́ wò pé kí ló fẹ́ fà account number mi ṣe. Kò ju 1 minute lọ tí mo kàn máa wórí fóònù mi báyìí, mo gbọ́ gbangba 120,000 lójú fún.
Ọkọ ẹ fọ́ hand mi o, ẹ fọ́ hand mi gan sa. Mi mọ̀ pé ẹ pè mí pé kán wá dúpẹ́ lọ́wọ́ mi ni. Ẹgbẹ́ expectation mi ni pé ẹ need nǹkan. Wípé iye ló ní 120.
Ah, ó pọ̀.
Ẹlẹ́gbọ̀n ni yín, ẹ ti ṣe fún mi gan láti gba kékeré.
Jẹ́ ká dúpẹ́.
Ó fún wa 120,000.
Dúpẹ́.
Ah, ibi tó ti mú kò ní tán bẹ̀ láíláíláíláí.
Àmì bàbá.
Má bínú, jọ má bínú. Ṣé tòótọ́ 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 nínú ọkàn yẹn ló fún wa ní owó yẹn, kì í ṣe pé máa padà sọ pé o fẹ́ gbà padà?
Láíláí láíláí láíláí, tó bá jù bẹ́ẹ̀ lọ gan yẹ kí n ṣe fún yín. Ìgbà tẹ́ ń gbé mi káàkiri, mo rántí owó gbà yẹn. Ṣé gbogbo òkùnfà mo yẹ travel out ṣe bẹ́ẹ̀ yín náà lẹ ṣe gbogbo ẹ̀ ẹ náà lẹ gbé wa káàkiri.
Sóore sóore kó o tiẹ̀ mọ ìwà yìí wò ó gbà síbẹ̀.
Iná ò ní tán owó ẹ̀, wàá máa lọ rí, wàá máa bọ̀ rí. Wo àdúpẹ́ gan wo ń rè é.
Ẹ wo bí Kúmẹ̀rì tèmi bá ní kémi ṣàdúrà fún ẹ báyìí, èpè ló máa jábọ́ because inú mi ti dùn ju o.
Ẹ má ṣe pé ẹ ya má sọ̀rọ̀ kan gbà ẹ kó má bàa ṣe pé èyí tó sọ yẹn lọ ti
Jọ má bí lọ́nà ó tẹ̀ tún wá gbà ó.
Pé kẹ̀ jẹ́ ká àdúrà ni kó ṣáà jẹ́ ká máa ṣe fún báyìí, àdúrà ló kù.
Ẹ rántí ìgbà tí a ti tá n play fún US primary school ńgbà yẹn.
Ọ̀rọ̀ burúkú ló rántí yìí o.
Tó lọ bọ́ sórí fíríjì tó fi kó sí mi lẹ́sẹ̀ tí èdè ká gbóúnjọ yẹn.
Tó kó sí ẹlẹ́sẹ̀.
Mo rántí o.
Tí mo nà ṣe é sẹ́nu jẹ́jẹ́ gbogbo ẹnu ẹ̀.
Kúnlé Kúnlé ò kí ń gbàgbé ọ̀rọ̀ àná ṣá.
Ó tiẹ̀ tún àárọ̀ yẹn kó tún bínú.
Ẹlẹ́gbọ̀n ni yín, ẹ̀ ń kọ́ mi wọ́n gbà ẹ́ ni. Èmi tó yẹ wọ̀ gbòòrò ń sìn, mo ní pẹ́ padà. Tí mo bá dé, anything tẹ́ bá need, ẹ béèrè. Mo ṣe wà round for now.
Ká tún béèrè.
Ẹ béèrè anything tẹ́ bá need.
Kúmẹ̀rì Kúmẹ̀rì, ah, ò ṣe gan, ò ṣe gan, ah, ò ṣe, mo really appreciate, ah, ọmọ lọ́wọ́ yìí.
Ó pọ̀ ó pọ̀. Owó yankí ni ó ná ó pọ̀ ó pọ̀, wàá gba yìí.
Ọmọ lọ́wọ́ yìí.
Ó mọ ìyá àgbà.
Kúmárì, ah, máa gbọ́ máa wo nǹkan bọ́lá ń ṣe ṣe kan ẹ̀wọ̀n láwọn àti ebi ń pa láàárọ̀ tí mo ṣe gbà ebi ìyá ilé àná pa wá tálẹ̀ tún máa pa wá, àṣé owó kan tí ń dúró dé wà ń bì
Ó tún pa wá mọ́jú.
Ọba
kan.
Wo Ọlọ́run ọba ó ṣeun o.
Jídára, ọba Jídára, ẹ jẹ́ ká lọ gbowó.
Ẹ gbá àlàyé fẹ́ pin yẹn náà.
Ẹ má rí, èmi mo fokùnfà bó ṣe wọlé, èmi àgbà torí ẹ̀ 70K, ẹ̀ á dẹ́kun 50,000.
Káwa wá mú 25 25 ló ń sọ yẹn.
Of course, ẹ bí máa jẹ́ nìyẹn.
Ẹ dúró náà Dayọ̀, wo ẹ̀rù ẹ máa ń bà mí gbà mí. Tọ́rọ̀ bá ti kan tó lówó dé báyìí, etí ẹ̀ méjì máa kó sókè, ó máa nà lẹ́nu. Kí ló ń ṣe ẹ̀ náà?
Á tí bá dáná gbogbo.
Ní sùúrù náà, 120 wọlé, wàá dẹ̀ mú 70, àwa 25 25.
Aláyé aláyé, kí ló ń ṣẹlẹ̀? Tí bá ná gbogbo 120K yẹn kọ́ tí mo sọ fún yín.
No, no,
Ṣé o sáré wà òkè àkó 70 torí kíni wọ́n fà mẹ́ta, ṣé o mọ̀wé mọ́ ni wọ́n fà mẹ́ta ní 120, o ti mọ̀ pé àwọn apín sí mẹ́ta náà ni. 40 40 ní ọ̀gbẹ́ni jọ.
Bẹ́ẹ̀ fẹ́ pin nìyẹn. Ẹ kò sí wèrè, ẹ kò sí wèrè, máa jẹ́ nìyẹn.
wo bó ṣe máa lọ nìyẹn, 40 40.
Èmi á máa dúró dé yín lọ́jọ́ kan tí ó yẹ pé ẹ̀yin náà máa fòkùnfà bó ṣe wọlé, ẹ máa believe pé bí ẹ máa gbà jù mí lọ, ojú ẹ̀ làwọn pé mo ní wèrè.
Ẹ jẹ́ kọjú yẹn sì wà ná, kò sí wàhálà.
Ẹ kò sí wèrè.
Ìjọ tó bá ti pẹ̀ sírú ẹ̀jọ́ mi pèrè account number tèmi ká fi síbẹ̀. Àkúmẹ̀rì máa tún bèrè nǹkan lẹ́yìn tó bá tún dé o. Ṣé idiot tó ń ta ọtí yàn wọ́n pé mo tún ti ní ìdí ọtí sí báyà bí? Ọlọ́tí ẹ ló sídìí àbí kí wọ́n kó kọ idiot. O lè dànù láéláé. Owó ni mo fi rà láyé kí wọ́n ló pa.
Yes, ẹ ń pè mí.
Ó yẹ kí wọ́n pé mo ti ní ìdí ọtí sí bíbá yìí náà. Ó yẹ kí wọ́n para mi ń wá ọtí. Ọmọ tó bá ṣiṣẹ́ déédéé ó lásìkò tó máa gbádùn ayé ẹ̀ náà. Mo ti ṣiṣẹ́, mo dẹ̀ máa gbádùn tó ẹ lọ kó mẹ́rin sí wa.
Kí lẹ sọ? Mélòó? Ẹ wo ọkú. Kí n tiẹ̀ tó lọ kó anything wá fún yín, ẹ kọ́kọ́ sanwó àwọn tẹ́ ti mu tó wà nílẹ̀ ẹjọ́ torí Ọlọ́run.
Bọ̀
Ẹ kọ́kọ́ sanwó ẹ̀ fún mi ná.
mi gbọ́
Mo ní kẹ́ sanwó àwọn tẹ́ ti mu fún mi ná.
ìdí ọtí lélẹ̀ ṣá. Ṣé ojú tálíkà ẹni tí ò lówó tó wá sí ilé ọtí lẹ fi ń wo èmi àbí?
Ẹ wo bí ọ̀nkú.
Èló ní gbogbo ọtí yẹn pọ̀ sí?
Gbogbo owó ọtí tẹ́ ti mu látàárọ̀ àtàwọn tí mo ti kó lọ àtàwọn tó ṣì wà níbí, gbogbo ẹ̀ is ₦3,500. Ọ̀nkú,
Ẹ èló ló kó gbogbo ọtí yẹn?
3,500 làwọn nǹkan tẹ́ ti mu, ẹ sanwó ẹ̀ fún mi.
Ṣe olùsìtẹ̀lẹ̀ lè ta 3,500 ló wá ń jọ ẹ́ lójú.
Ẹ ṣáà fún mi lówó mi.
3,500, 3,500. Púpọ̀ tó ṣe yẹn, púpọ̀ tó ṣe yẹn, òun nìyẹn, òun nìyẹn.
Ẹ ṣé.
Ókè gbà, idiot.
Ẹ ṣé. Ọ̀nkú, change yín ṣì wà ń bí, owó yín ti lé sí mi lọ́wọ́.
Lọ́fi gbogbo ẹ̀kọ́ ọtí wá lódò sí 3,500 ló tó rẹ̀.
Ẹ wo ọ̀nkú, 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 ọ̀gá mi ní kò sí ọtí kankan fún yín mọ́, wọ́n ní kẹ́ ẹ máa lọ pé ntẹ̀mú ti tó. Ọ̀gá mi náà ti try látàárọ̀ pé kẹ́ ẹ máa lọ, wọ́n ní kò sọtí kankan mọ́.
Èrè owó lọ̀gá ẹ̀ tó ní jẹ́ mi máa fi owó mi mú nǹkan tó wù mí tí owó ẹ̀ ni mo fẹ́ fún ni tí bó ara mi ni.
Kí n má parọ́ fún yín, kò sí ọtí kankan nínú freezer mọ́ sà. Bẹ́ẹ̀ ni sà.
Ok, tàbá sọ pé kò sọ tí mọ́tẹ́ẹ̀lì ta ọtí fún mi, ok, mo máa ra gbogbo ìgò yín, níta mo máa kógó yín lọlé, mo máa ra tébù àti ṣíà yín náà mú.
Ìgò sà.
Lágbára Ọlọ́run, mo ti rà á already. Jẹ́ sọ pé ní wèrè ni.
Ok, ẹ wo, ẹ jọ̀ọ́ sà, mo ti gbọ́, mò ń bọ̀ sà. Ẹlẹ́ẹ̀fẹ́ change sà.
Bí ẹ ṣíà. Gbogbo ẹni mo máa kó dànù. Wọ báwo? Báwo ló ṣe rò pé abẹ́ sí èrè ní? Èmi kọ́ ni mo ní owó ọtí mi ni màá kó.
Ayé play jàre.
Àkúnlẹ̀ bọ̀.
Ló ṣe
Ẹ̀dá mi gbọ́ owó mo wá o.
Sísìn ẹ̀dà.
Mẹ́rin péré. Wá jọ ṣẹ́ yẹn. Mo lè bá wò ó tún là. Tó bá ti lè bá. Ọmọ ìyá mi lọ. O lè lè bá. Ó yá. Má lọ tì gọ́ o, ó ti yẹ.
Èmi tí mo mọra mi.
Ọlọ́run.
Ọbí àsè.
Ó ní iye tó mi jẹ́ bẹ́ẹ̀. Àmọ́ owó ń lọ nà.
Ẹ wo, ẹ wo. Gbogbo owó tó wà lọ́wọ́ èèyàn náà lẹ ti jẹ yìí, ó dà pé mi ní bá yín tayò yìí mọ́ o.
Ọmọ ìyá mi. Má sọ pé ò ta mọ́. Sórí gbìyànjú sí o, sórí bó ṣe wà yìí, ó possible kó sì lè jẹ, wàá sì jẹ àwọn owó yìí sí. Ó lè jẹ́ pé gbogbo owó tán ti ń play látàrí tán ti ń fi sílẹ̀ mi báyìí, ó lè jẹ́ pé wọ́n ló máa jẹ́ náà. Ó ti yẹ.
Màá sì jẹ padà.
Wàá jẹ.
Bó ṣe sọ nígbà kínní nìyẹn, ó ní máa jẹ padà. Ìgbà kejì ó ní máa jẹ padà. Ìgbà kẹta tún lélẹ̀ ẹ tún jẹ, wàá tún ní máa jẹ.
Wàá jẹ.
Máa jẹ.
Ẹ kí mi sọ fún yín. Ṣé ijọ́ tí máa tán bí ti máa jẹ owó bí fìsà tó wà nílé mi nínú tẹ́tẹ́ ìmú ti ta tí mo dẹ̀ ti jẹ.
Ẹ̀yin náà.
Ó tọ́ ni mo sọ fún yín yẹn, ẹ tẹ́ra mọ́.
Kí ló sọ ìyá yìí?
Ọ̀kadà mi méjèèjì tí wọ́n fi ń bá mi ṣiṣẹ́, ibí yìí mo ti tayò tí mo ti rówó tí mo fi rà. Aláì ó lè kó gbé ẹ̀ sí tó bá kó sí gan-an ló máa yẹ kó yẹn kó heavy gan, á tẹ̀wọ̀n, ó get, ó máa tẹ̀wọ̀n ẹ̀.
Ní sùúrù ẹ ti ń náwó níṣẹ́ àti ìkòwò fún
yín. Ti pé mo ti gba tìyẹn gan, kò sí eré mẹ́ẹ̀.
Ó dá ẹgbàá gbogbo ẹ̀ náà.
Aláì mo ní 2,000 lọ́wọ́ ẹ̀ tẹ́lẹ̀, ó fẹ́ lè sí.
Ó ti yẹ.
Mo ṣáà fẹ́ jọba ìlú wa, kọ́nà kó rí mi bá mi ṣe kémi náà dé.
Ó yá.
Mo ti ra mẹ́ṣin àwọn ra físà. Èmi náà mo fẹ́ jọba ní o.
Ìwà ó ti máa jọba.
Ó ti jọba.
Ó ti rí wọn
Ó ti jọba.
Confirm. Jẹ́ kó mọ̀.
Yéè.
Ọmọ pẹ́ lè bá. Lè bẹ̀. Confirm.
Aláì.
Ó ti rí báyìí.
Ẹ tún ti jẹ mí.
Kò sójòrò bẹ̀.
Ẹ tún ti jẹ mí.
Ọ̀gbẹ́ni wọ́n ti jẹ ọ̀rọ̀ kí ni wo a má dùn ẹnu nǹkan tí sórí bó bá jẹ́ mi nìwọ ni máa bọ́ aṣọ ọrùn mi máa fi ta.
Tún faṣọ Ẹ jẹ́ kí wọ́n á rí òwò lọ lé ni.
lè jẹ́wọ́ ìpadà.
Wọ́n máa ń ṣe gangan nìyẹn.
Ọ̀rẹ́ mi ṣé wàá fún bàtà ẹ̀.
Gbogbo owó mi tẹ́ ti jẹ tẹ́lẹ̀ yẹn, mo bùn yín nìyẹn, kẹ́ máa mú yẹn lọ. Ṣẹlẹ̀ lè tí mo ṣe lò tí mo fi ta yìí, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Ọ̀gbẹ́ni àwọn oṣù bàbá Ìjẹ̀bú dá padà mi ò san mọ́.
Aláyé sún sẹ́yìn ìjà. Kí ló ṣe?
Ẹ jẹ́ ká máa bá bọ̀ ká máa wòye bọ̀ Ọlọ́run nìkan ni ó kú yẹ o.
Ee, oríṣiríṣi gèlè ayọ̀bí. Dúró náà, mi ò gbọ́ dáadáa. Kí ni wọ́n sọ pé ó fi owó tọ̀dẹ̀ ṣe?
Àní mo fi ta tẹ́tẹ́. Gbà mélòó mo fẹ́ sọ fún ẹ? Mo fi ta tẹ́tẹ́, wọ́n jẹ gbogbo ẹ̀, wọ́n tún ná mi.
Èmi kọ́kọ́ rò pé àbẹ́mi nìkan ni ayé ń ṣe ni, torí pé mo ṣe wà ní ìsọlọ́tì yẹn báyìí, gbogbo ohun tójú mi ń rí òjùgbò bí àlọ́. Mi mọ nǹkan náà, ó kàn fún mi ni gbogbo ohun tó wá sí mi lọ́kàn tí máa wá, mo dẹ̀ mọ̀ bẹ́ẹ̀, mo gbà irọ́ jẹ́ ronú nǹkan tí máa fowó ṣe. Ọkàn mi á sọ pé go and buy beer, buy beer, buy beer, buy beer ló kàn sọ fún mi. Tí mo fi owó yẹn mu ti tán lé ọtí, kò yé mi rárá.
Ìwọ náà parí owó ti tiẹ̀ sílé ọtí.
Ọlọ́run, nígbà tí ọmọ kékeré fún wa lówó, àwa ẹ̀gbọ́n ẹ̀ ládùúgbò, owó ìfà tó fún wa tó ta dẹ̀ wá ń ṣe bẹ́ẹ̀ yẹn, Dayọ̀ náà bá rábàràbà lọ náà.
Ó ti sọ fún ẹ bó ṣe ná tiẹ̀ náà.
Ṣé mo rí pé nǹkan ti ń ṣe wá?
Ń ṣe wá gidi ni o, má parọ́ o.
Now èmi wá sọ fún Dayọ̀, mo ní wípé ẹ jẹ́ ká jáde sọ̀rọ̀ ara wa. Mo léèyàn tí mo mọ̀ tó jẹ́ wípé tá a bá débẹ̀, a máa rí solution sí nǹkan tó ń ṣẹlẹ̀. Á ti dàgbà ju gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí wa yìí lọ́nà. Kò sí nǹkan kan lọ́wọ́ ẹnì kankan. Kí là ń bá káàkiri? Kí ló ṣẹlẹ̀? Olúwẹ̀ òwò àgùntàn pàṣẹ ìṣídà. Kí lè ròǹgbà títí ẹ o ṣe ká lọ?
Kan gbé kan mi. Má tún bí mi pé ṣé ká lọ mọ́. Kí là ń sọ yìí? Mo mọ èjì mi nà. Mo tún mọ èjì ẹ̀. Mo mọ nǹkan tí mo bá wọn sọ lábúlé kí n tó kúrò ń bẹ̀. Àmọ́ mọ́tò mo fẹ́ gbé lọ. Wàá wò, gbogbo wa la mọ bí ìlú yìí ṣe rí lọ́wọ́ tàwa yìí. Tó bá fẹ́ gbalé lásán, agreement and commission ó ti ju owó ilé tó fẹ́ gbà lọ. Tó bá jọ̀dọ̀ bàbá yẹn ni tó bá ti ń lọ báyìí, mo ń tẹ̀lé ẹ̀ ni.
Ó tẹ̀lé mi.
Wo àjọ ń lọ ni.
Ó dì.
Owó mo nídìí o.
Ó ti tán, kò sí wàhálà.
Látàyàn wáyé là ń dúró dè ọ́.
Ẹ sà, ṣe rí àwọn mẹ́ta tó ń ṣẹlẹ̀ ní pé ọ̀rẹ́ ni wá.
But ṣẹ́ni kíní kan wá wà ní ọ̀rọ̀ wa tí ò yé mi, ẹ mọ owó tó máa ń pa pé olówó ń ṣọ̀rọ̀ olówó.
Olùṣíwá wa ń ṣọ̀rẹ́ ara wa.
Ṣó ti ń sìn káàárẹ̀ táwọn àjọ máa ṣọ̀rẹ́ kó má tẹ̀ sẹ́ńtà ní sọ́gbà àlàyé sáré yá mi 5,000 náà ẹ̀kọ́.
5,000 tó pọ̀, even ₦1,000 kò sí tó máa lè rí múlẹ̀ fúnra wa lẹ́nu wa.
So mo á gbà kí ló ń ṣẹlẹ̀ ẹ̀tún òrí sẹ́gbẹ̀ ìyàtúrówó fà kò ní wúlò fún wa.
Ẹ̀rí dànù.
Bó ṣe lọ, a lè explain ẹ̀.
Owó wa ná owó yẹn, a ná nínàkúnà kò sí èèyàn kan tó lè tọ́ka báyìí. A ná nínàkúnà, kò sí nǹkan tá a fi ṣe.
Ok, òun náà A ti ń rí i pé wọ́n ti fẹ́ gẹ̀ tiwa lérí àyẹn.
Kò tá a fi ṣe.
Wọ́n á sọ fún ọ pé kọjá ká wá báyìí ní mẹ́rin dáadáa, so wọ́n á fi kọjá ká wá. So pé tá a bá débi a máa understand kí ló ń ṣẹlẹ̀.
Adékúnlé, sórí n tó bá rú mi lójú àábìlẹ̀ wò láàrin nǹkan tó dáwọ́ lé nǹkan àwọn kọ̀ọ̀kan mọ ń bọ̀ lọ́wọ́ tí wọ́n wá náà. Èèyàn lè rówó kó ṣe lófò, orí rẹ̀ bá dàrú dénú. Ọwọ́ àlàáfíà yín dà, ọwọ́ àlàáfíà yín, ẹnà ẹ súnmọ́ra yín, ẹ súnmọ́ra yín dáadáa, ẹ súnmọ́ra yín. Pátákúmọ́ àwọn ilé onígboro kúmọ́ oníṣòkùnrùn gàgà bí ọmọ ìgbòrè tẹ̀rí ọ̀pẹ̀ ifá mi dàṣẹ adáfọ́rúnmìlà níjọ tí bàbá ń lọ rè pélére tí a dé wọ́n ní kó kára lẹ̀ ẹ́ bọ ní kó yá àmúṣe ó bàjẹ́ òde o ànáyè àgbábìyá kàná o ajẹ́rè ajẹ́ ẹ̀ka wọ́n náà kù ajẹ́rè lọ́wọ́ yín ẹ là o, ẹ lówó o,
Bọ́sà ààrẹ ajé.
ẹ rí ṣe rí babaláwo ajé dífáfájé ògbè funfun nẹ́nẹ́ ẹ̀yìn ọ̀sà babaláwo ojú dífáfójú ṣe rí ẹ̀yin méjèèjì ẹ̀ là ẹ̀ lu torí àtẹ́lẹwọ́ yìí yóò padà gbìyìn o tó ṣe wípé ẹ padà fi ọwọ́ náà ka owó ńlá. Ẹ mú wọn ẹ lówó tó ṣe wípé yóò ju ti ṣẹ̀kẹ̀rẹ̀ lọ bẹ́ẹ̀ máa wá jó jàgẹ́lẹ́ yóò lò nígbà tí ẹ bá ní owó náà tán.
Sá bàbá, ẹ ti sọ tàwọn méjèèjì, èmi náà kan.
N ò rí nǹkan kan lọ́wọ́ ọ̀tọ̀dọ̀ rẹ ní káwọ́ òǹkò káwọ́ kò. N ò rí nǹkan kan ní ọwọ́ tí.
Ẹ rí nǹkan kan.
Ẹ ní sùúrù, ṣe rí ọwọ́ ọ̀tọ̀dọ̀ tiẹ̀ kò sí nǹkan kan. Ẹ mọ́ ẹ mọ́ ẹ mọ́ ẹ mọ́ ẹ mọ́ ẹ mọ́ lọ lọ́rùn o.
Ṣé èmi ṣàjẹ́ máa lówó àbí?
Ẹ̀yin ó lówó ẹ là o.
Ẹ bàbá, kí ló wá máa ṣẹlẹ̀ sí báyìí?
Ṣé wọ̀ ìwọ máa jẹun ni?
Ẹ a máa jẹun, oúnjẹ nìkan.
Ọjà bá ẹ ọmọ jẹun sí.
Bàbá, mi lè lówó kẹ̀
Mo bá lọ báwọn bá lówó ṣé wọn ò ti lówó.
Ọ̀yẹ́ omi pé kò feel sad about it. Nígbà tí mi àti
mi lẹ́jọ́ gbogbo ọkọ̀ tó ń sọ ni wọ́n dẹ̀ ní
ọ̀rọ̀ lájọ ń
Bọ́lọ̀
méjèèjì wá lówó.
sọ àníkà méjì bá jọ lówó ṣe.
gbọ́ dáadáa. Wọ́n ní pé tá a gbọ́ dáadáa, wọ́n ní pé tá a méjèèjì bá ti lówó pé ká má fi ẹlẹ́ àbí.
Àbí ṣé nǹkan tẹ̀ sọ nìyẹn?
Ṣé bíbi tí mò ń bọ́rọ̀ bọ̀ nù ṣé wíjọ́ wọn náà ní lówó báwọn bá là ní?
Ẹ ti gbọ́. Ṣé o ṣé nù wọ́n dùn bóyá jẹ́ pé any one of us tó tàbá ní ìdówó tàbá fẹ́ bèrè lọ́wọ́ ara wa ká lè fúnra wa.
Ẹ ó tẹ̀ ti yàtọ̀.
Báyìí sì tó bá lówó tèmi bá lówó tí o bá ní ìdí kan tó bá bèrè lọ́wọ́ mi màá fún ẹ. Tó bá bèrè lọ́wọ́ òun náà, òun náà á fún ẹ.
Ẹ mi náà fún ẹ.
That's all.
Ó sì wà wọ́n ẹ ẹ
Kí wọ́n máa tọrọ lọ́wọ́ ẹ̀yin méjèèjì.
Ó sì yàtọ̀ sí tẹ́lẹ̀ tá a nìkan ní.
ó tiẹ̀ ní tọrọ ẹ dákẹ́. Ṣé rí nígbà tẹ́yìn méjèèjì bá lówó tán ẹ wá ní fòun lọ́rùn lẹ́wọ̀. Bọ́ bá nílò owó ẹ mọ̀ fún. Tẹ́ ẹ bá wọṣọ títí táṣọ ń gbó èyí tẹ́ fi lọ rè kó dànù ẹ kò fún. Tẹ́ ẹ bá wọ bàtà tó já ẹ pé tún mí kàí ní wọn ó sún ẹ kò fún. Torí ọ̀rẹ́ yín ni ó sì dandan bí wọ́n bá rọ́là lára yín kí wọ́n rí lára tiẹ̀ náà ebi ò sì gbọ́dọ̀ pa. Àmọ́ àtẹ́lẹ̀ ọwọ́ yín náà ni ó gbè yín dà ẹ gbọ́ ẹ lówó ẹ ti là.
Ọmọlára, mo ìfẹ́ kó nígbà bẹ́ẹ̀ ni pé bóyá wọ́n kó ilẹ̀ tàbí bákan tí inú mò ń bẹ̀ sọ. Ìwọ náà kò ṣe tó gọlọ̀tọ̀ gọlọ̀tọ̀ báyìí. Kó tó báyìí kó má ti ní ẹnìkan tó ń fẹ́. Ìdùnnú òbí ni pé kọ́mọdé nínú ọkọ wálé, kọ́mọ wà lé ọkọ ẹ̀.
Àì kí ló ń bá sọ? Ì máa sojú abẹ́ kò fún ẹyin. Lọ mú ọkọ wálé. Má wàá ya ilé moṣú sínú ilé yìí. Lọ mú ọkọ wálé. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọkùnrin pọ̀ títì, o lè mú ẹni wọn wá. Tó o bá dẹ̀ rí tó ń ẹ̀ tó fẹ́ mú wálé yìí, màá bẹ́ẹ̀ wá ọkọ tó ta sánsán. Nǹkan tí bá dẹ̀ ti mú wálé fún ẹ, òun ló máa fara mọ́.
Báwo lè ṣe máa lè fẹ́ bá mi wọkọ̀? Àmọ́ ẹ yẹ kí n tẹ̀jọ́ láti understand èmi náà. Ṣé bẹ́yìn náà mọ nǹkan tó ṣẹlẹ̀ sí mi the last time pẹ̀lú pọ̀pọ̀ tí mò ń date? Ẹ mọ nǹkan tó jù mí rí náà. Ṣé ó wá dáǹsì kí tó wá sáré lọ bá ọkùnrin kan kó máa ṣe mí báṣubàṣu? Báwo lè ṣe máa rí iṣẹ́ máa láìkẹ́ ní daddy? Ẹ fún mi time now.
Kí ló ṣẹlẹ̀ sí ẹ tó ṣẹlẹ̀ sí èèyàn kan rí? Ọkùnrin jẹ́ fìyàn lẹ́yìn. Mo bèrè tí ọkùnrin jẹ́ fìyàn lẹ́yìn. Sórí ìwo ló ń sọ fún wa? 4 years ago lọ̀rọ̀ tó ń sọ yìí. So láti 4 years o ò tí ì rí ọkùnrin kankan. Bá ṣe pọ̀ tó ń títì, o ò tí ì rí ọkùnrin kankan tó máa gbé wá sínú ilé yìí. Màá bẹ́ẹ̀ wá ọkọ.
Ẹ
Pààtì ni mo sọ fún ẹ o.
Wá bí
Mummy, ṣé ìgbọ́n kò tí daddy sọ? Ṣé kò tó yẹ kó máa sọ nìyẹn?
ìwọ ló kọ̀ sí, ìwọ ló kọ̀ sí. Ah, ó lè sọ pé ọkùnrin kan ó fi ẹ́ lẹ̀ kó máa ní tó fẹ́ fẹ́ mọ́. Ẹ́ bẹ́ẹ̀ ni lówó kan tó máa fẹ́ ìwọ náà wò sí.
So nǹkan tẹ́yìn náà fẹ́ sọ nìyẹn.
Ilé obìnrin ò kì í pẹ́ ṣú.
Mi ò kí ṣe baby o.
Ìwọ náà wá kàn ṣe, wá kàn ṣe.
Mi ò ṣe baby o.
Ó ti mọ̀ pé tínú bá ti bí inú bí náà nìyẹn, ìwọ náà wá kàn ṣe.
Mi ò tiẹ̀ máa I don't know. Ẹ ṣe fi mí sílẹ̀ yín méjèèjì. Ah, kí ni gangan náà? Ọ̀kọ̀ọ̀kọ̀ọ̀kọ̀ always. Ah, àgbà mélòó ni mo dà? Mélòó lára mi?
I taking life slowly. Now I will give God the glory. Ọmọ ta.
Dèjì Dèjì rẹ̀ àbí kí náà ń kí ẹ̀? Gbogbogbò jẹ́ ń sọ nǹkan kan fún ẹ. Èyí tó ń ṣe yìí kọ́ ló kàn án. Tó ń ṣe yìí kọ́ ló kàn án, ọmọdé ààrẹ ni ẹ. Mo dẹ̀ mọ̀ fún ara mi pé òun ṣọ̀lẹ ọmọ tó ń ṣiṣẹ́ ni ẹ́. Ṣùgbọ́n kó máa jókòó káàkiri, kó máa gbọ́ rédíò, ìyẹn kọ́ ló ń kàn lọ́rùn ẹ̀. Wo oòrùn tó kù lókè yìí, ó sì tú ẹ lò, ẹ̀jẹ̀ ọmọdé wà lára ẹ̀. Ó tú ẹ fọṣọ, ó tú ẹ sá, ó tú ẹ lọ, ó tú ẹ wọ̀, ó tú ẹ mú lò láti jẹ́ èèyàn.
Ẹ dájú nǹkan tó ṣẹlẹ̀, mo ti ń ṣiṣẹ́ nígbà tí mo ti gbẹ́rù gbà bí mẹ́ta ní ọwọ́ àárọ̀ yẹn. Nígbà tí mo kọ́ dé bí mo sáré ṣe wàràwàrà. Ìgbà tí mo dẹ̀ rí pé kò sí kọ́sọ́mà tí mo fẹ́ bá gbẹ́rù, mo dẹ̀ ní kí yá jókòó síbi kan náà kí n sinmi o, kó má di pé kinní.
Àmọ́ tòun ti bẹ́ẹ̀ náà, o need láti jára mọ́ kọjú ogbó tó dé. Mo ṣàṣì bẹ sọ́ lánàá náà. Owó tèmi ní òun lèmi yá ẹ yẹn, á dẹ̀ bẹ́tà fún ẹ kó o mú lò, á lè ṣe ẹ́ láǹfààní lọ́la. Mo nírú ẹ lọ́mọ, ṣó ti gbọ́? Ṣó ti gbọ́?
Ẹ ṣé sà, bẹ́ẹ̀ ṣe gbogbo bẹ́ẹ̀ ṣe bá mi sọ̀rọ̀ náà ni mo máa ń gbọ́rọ̀ sí yín. Ẹ̀yin ni bàbá ọjà tí mo mọ̀ nínú ọjà yìí, so tí yín náà ò ní bàjẹ́. Èmi gbọ́rọ̀ sí yín lẹ́nu kẹ̀, ń gbọ́rọ̀ sí yín lẹ́nu o. Ẹ kí ló tẹ̀ ń ṣe yín náà? Ojoojúmọ́ lẹ máa báyàn sọ̀rọ̀ ni, ṣé èèyàn ò ní sinmi ni? Ẹ lọ́rọ̀ tẹ̀ ń yáyàn, ẹ fọ aṣọ ó gbẹ, kí ló kan ti tèmi? Ṣé mi ní sinmi ni? Abẹ́gì, ẹ jẹ́ kí n máa ṣe fàájì mi jàre. Iṣẹ́ bá wà máa ṣiṣẹ́. Òkè lójoojúmọ́ mò ń gbowó bí tí Sunday Ìgbòho ọmọ ta kékeré takara tó nílé kòkòrò gàgàrà wíwà.
Kádàrá tayàn wáyé là ń dúró dè ọ́. Ìgbà tá a sì kò ní ọ̀lẹ́dá ò máa mọ̀. Báwo bá rẹ́ ní bala òun ọ̀la kì í yá bọ̀rọ̀ wájọ́ mi ni ó wà ó mọ̀ rí ọlọ́lá o. Abẹ́kádàrá ní gbogbo ẹ̀dá sásí, a ò rọgbọ́n dá sójijì wa. Àtẹ́lẹwọ́
Ìyá Ṣadé, ó lóun kó ṣàánú wa, mo kú dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Mo mọ̀ wí dáadáa ló rò fún èmi àti ọmọ mi wípé kí Ọládèjì máa lọ, àmọ́ òun rèé o, mi ò rẹ́jẹ̀, mi ò rómi rá, mi ò mọ̀ bóyá nǹkan kan ti ṣe ní báyìí, mi ò lè sọ.
Ìyá Ọládìméjì, ó ṣe wá sọ̀rọ̀ bí èwe báyìí. Ṣé bí wọn ló máa ń sọ fún mi pé a ní ohun gbogbo ká máa dúpẹ́ ni? Ṣé kò yẹ kó máa dúpẹ́ ni? Tó bá ti ń dúpẹ́, ó sì máa gbúrò ọmọ òun láyọ̀ àtàlàáfíà. O ò ní gbàgbọ́ mọ́ rárá.
Mo nígbàgbọ́, mo nígbàgbọ́, mo gbàdúrà Ọlọ́run Joseph Ayọ̀ Babalọ́lá, mo gbà ẹ́ gbọ́, mo gbà ẹ́ gbọ́ o.
O ò ní gbàgbọ́. Jẹ́ ká máa gbàdúrà.
Ẹ káàsán ma.
Mo ti gbọ́. Òjó, ẹ̀yin ará Èkó rèé.
Yes ma. Bẹ́ẹ̀ ni ma. Ẹ rà ma.
Mo mà rí ọ, ṣàlàáfíà ni.
Bẹ́ẹ̀ ni, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo rí Dèjì lẹ́kọ̀ọ́, mo pàdé ẹ̀ níbi tó ti ń ṣiṣẹ́ mà.
Ó ti ń ṣiṣẹ́, ó ti ń ṣiṣẹ́, ọmọ mi ti ń ṣiṣẹ́.
Bẹ́ẹ̀
Ibo ni kọ́ńpìnì rí yẹn?
ẹ̀ kò ń ṣe company, wọ́n pọ̀ tọ́jọ́ ń ṣiṣẹ́ papọ̀, wọ́n ní association tọ́jọ́ ń ṣiṣẹ́.
Ká sọ pé bíi help ṣá.
Àwọn charity nìyẹn.
Charity. Àwọn charity.
Kò ń ṣe charity mọ́. Nínú ọjà iṣẹ́ àmọ̀ kéru wọn ra ọjà kẹ́ ẹ̀rù pọ̀ ńlẹ̀, ṣé ó yé yín bẹ́ẹ̀ yẹn? Ká help wọn, kán bá wọn gbé dédi mọ́tò, kán dẹ̀ yọ owó lápò kan fún wọn. Wọ́n make owó, wọ́n make owó ńbẹ̀.
Ṣé kìí ṣe àwọn?
Ẹ a lè sọ bẹ́ẹ̀. Àmọ́ mà, so bí mo ṣe wá ń bọ̀, àṣà sọ̀rọ̀, òun ló ní kí n gbé búrẹ́dì yìí fún yín. Méjì ni ó dẹ̀ tóbi dáadáa. Ṣe understand?
O ṣeun Òjó, o ṣé mo dúpẹ́, o ṣé mo dúpẹ́.
Ó ṣe ò káàbọ̀.
Àlàáfíà ló wà.
Àlàáfíà ló wà. Ẹ jẹun ọmọ pẹ́ mà.
Ṣeun.
So màá padà dọ́dọ̀ yín ní ìrọ̀lẹ́ mà.
Kó o tó padà lọ, kó o rí mi.
Kò sí problem.
O ṣé mo dúpẹ́.
All right ma.
Ó ṣe ò, Òjó. Káàbọ̀.
Ọmọ mi ní kán gbé búrẹ́dì fún mi.
Ìyá Ọládìméjì.
Ó wá ṣiṣẹ́ aláàárú. Ìyá máa jẹ mí báyìí.
Ìyá Ọládìméjì ó fẹ́ máa ké mọ̀nù. Kí ló máa ń ṣe ẹ́ báyìí gan-an? Ó tún bẹ̀rẹ̀ báyìí o. Ó tún bẹ̀rẹ̀ báyìí, èmi ò fẹ́ gbogbo tó ń ṣe yìí o.
Ìyá ti jẹ Ọládèjì mi.
Ìyàwó ló jẹ́.
Ọmọ wa mẹ́kun ọmọ àjíbùrù àgbòwò ẹsẹ̀ ìyá ti jẹ́.
Ìyá Dèjì sọ máa gbọ́n tí mi sọ fún ẹ. Ẹni tí ò ṣe bí aláàrú lóyìnbó kò lè ṣe bí Adégbọ̀rọ̀ lọ́jà ọba. Máa gbàdúrà. Ó lè ṣiṣẹ́ míì.
Mo gbọ́.
Iṣẹ́ aláàrú ìṣeun tí ọ̀dà bó bá ṣe.
Ọládèjì ọmọ wa ọmọ ẹkùn.
A ní ọmọ gbàdúrà. Ibi tó ti ṣiṣẹ́ aláàrú ó lè pàdé aláàánú ọ̀rẹ́ mi.
Ìgbà tá a sì kò ní ọ̀lẹ́dá ò máa mọ̀. Lẹ́dá ò máa mọ̀.
Àlówó lọ́mọdé
Àìlówó lọ́mọdé ò mà ní lágbà.
àní lágbàlagbà. Aláìlówó lọ́mọdé yẹn kò mọ̀ ìṣọ̀lẹ̀.
Èyí mà ìṣọ̀lẹ̀
Ayé ni mo màmàmàmà bẹ́ wò.
lówó o.
Ah, ó tún jẹ́. Ok. All right.
Sáì pé máa lówó ju ẹ lọ, òun nìyẹn.
Ẹ̀ẹ́ ó yá, ta fún mi.
Àìlówó lọ́mọdé ò mà ní lágbà.
Aláìlówó lọ́mọdé yẹn kò ìṣọ̀lẹ.
Mà ìṣọ̀lẹ̀ máa lówó o.
Ayé ni mo máa bẹ́ o.
Ọ̀rẹ́ wa, a máa rí Dèjì lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, kí ló ń ṣẹlẹ̀?
Ta ló ń jẹ́ Dèjì?
Ọ̀rẹ́ wa kẹta, látìgbà tá a ti jọ dé látọ̀dọ̀ bàbá tó mú wa lọ. Ṣó sáré gbàgbé Dèjì ni ẹ dẹ̀ ń ṣe á?
Irọ́ mi ti gbàgbé pé èèyàn kan tẹ̀ ń jẹ́ Dèjì, má bínú. Kí ni wọ́n ń wá fún?
Mẹ́ta ni wá, àwa mẹ́ta dẹ̀ sáré di méjì, wáì tí mi wá ní wa, wáì tí mo níbẹ̀rẹ̀.
Méjì ni wá, a kì í ṣe mẹ́ta.
Kí ló tó fi sọ bẹ́ẹ̀?
Méjì ni wá, mistake la ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ tá a fi jẹ́ mẹ́ta. Now nígbà tí wọ́n ti wá sọ fún èèyàn kan wípé kò lè ṣoríire láàrin àwọn ọ̀rẹ́ ẹ̀, òun ló máa wà lẹ́yìn, wọ́n máa dáwó jọ fún ni. Ṣé o wá sọ pé ń bo ló gbà? Ó máa ti gbé já, ti gbé bẹ́ẹ̀, ó máa ti sá lọ. Mi bá rí ìyá àti lọ́wọ́ wá rìn kúnrín ẹsẹ̀.
Mo ṣẹ̀ṣẹ̀ mọ reason tó fi sákò láàárín wa ni o, ìtìjú nìyẹn o.
Ó tiẹ̀ dá bó ṣe lọ, nítorí pé wọ́n ní pé olórí burúkú ò lè fẹ́ràn olóríire. Olórí burúkú lòun yẹn kò dẹ̀ gbọ́dọ̀ kó bá wa, ṣùgbọ́n mistake ló tún wá ṣe, kò yẹ sìn.
Pé tó bá wà láàárín wa, ṣèbí tá a bá mèkẹ́ ẹ̀, á dẹ̀ fi ara yí ọlá, á lè máa mí sóun náà lára.
Rubbish ni ẹ̀ náà, ṣọ́rọ́ ló máa ń wáyàn káàkiri ni, òun ló yẹ kó jókòó tì wá mẹ́.
Òótọ́ ọ̀rọ̀ ló sọ ọ́, àánú mi dẹ̀ ń ṣe ṣá.
Kí ló ń ṣe ẹ́ láàánú nù rẹ̀? Jọ̀ọ́ bìnrin tó wáyé pé wọ́n lẹ́ni kẹta tí wọ́n sọ wípé kò ní lówó, wípé mi àti ẹ̀ làwọn ló bá a ṣe máa gbàgbé wọn náà nìyẹn.
Ká sọ pé èmi lòun ni, bí mo ti ṣe gbọ́ wípé òkè àwọn méjì ló máa lówó lọ́wọ́ tó yẹ pé òun ò ní lówó lọ́wọ́, àwọn méjì yẹn máa máa worship wọn bí Ọlọ́run mi.
Ìgbéraga ẹ̀ pọ̀, ìgbéraga ẹ̀ pọ̀, kò fẹ́ ṣe bí ẹrú fún wa ní ìfilẹ̀ oníyẹ̀rọ àjẹ́ tó ju nígbà tí máa lówó yẹn tán sìn á rí ìwọ lè máa ṣàánú ẹ̀mí. Èmi
Èmi máa ṣe, èmi máa ṣàánú ẹ̀, ṣọ́ pé mi láàánú already.
mo ti gbọ́ nígbà tí máa lówó yẹn tán ṣé mo ti máa ṣe fún kí tó lè fún lẹ́ni tì mẹ́rin, màá kọ́ ní kọ́kọ́ fọ mọ́tò mi, kó nu bàtà mi, kó ṣe gbogbo iṣẹ́ bí mo ṣe máa ṣe nìyẹn fi mílẹ̀ bí mo fẹ́ ṣe.
Ìyẹn ti pọ̀ jù. No, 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 ìyẹn ti pọ̀ jù. Àwa ẹ̀ tó máa ṣe bẹ́ẹ̀. No, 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 ìyẹn ti pọ̀ jù náà.
Ó ṣàkọ mẹ́rin mi ìdẹ́ láì èmi ò fẹ́ mọ̀,
Ṣó ti gbà pé ọ̀rẹ́ wa ni? Wàá sọ máa sọ pé kọ́rẹ́ wa máa fọ mọ́tò fún wa. No, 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 má ṣe nǹkan bẹ́ẹ̀.
èmi ò sọ yóò lò sí mọ́.
No, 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 má ṣe nǹkan, má ṣe má ṣe nǹkan bẹ́ẹ̀.
Ìwọ lọ̀rẹ́ mi, olówó sọ̀rọ̀ olówó. Màá lówó o.
Má nǹkan tèmi fẹ́ ká ṣe, tá a bá lówó yẹn tán, ká má tiẹ̀ mọ̀ yàtọ̀ láàárín àwa mẹ́tẹ̀ẹ̀ta.
Torí kíni wọ́n máa mọ yàtọ̀. Ó tí mo rọ àwọn aṣọ tí màá máa wọ̀, ó tí mo rọ bàtà tí màá máa wọ̀, ó mọ rú góòlù mi.
Á dẹ̀ máa ra fóun náà, á máa ra fóun náà.
Ara ni ọ̀gbẹ́ni màá lówó o. Àìlówó lọ́mọdé o kì í ṣọ̀lẹ.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, tí madam bá ti dé, ẹ make sure pé bá mi jíṣẹ́ mi fún wọn. Ẹni kọ́ bá mi get àwọn tó ń sọ fún mo need yẹn. Because àwọn tó ní àwọn nǹkan tá a fẹ́ rà fún wọn yìí, tí wọ́n bá rí nǹkan tó láwọn fẹ́ gbogbo wọn ò ní like ẹ̀. Ẹ jọ̀ọ́, ṣe ti gbọ́? Ẹ má bínú, orin tẹ́ ń gbọ́ yẹn mo ti ń lísìn sí látẹ̀kọ̀. Ẹ jọ̀ọ́, ta ló kọ?
Dèjì J Brown ni.
Ẹ̀ẹ́, J Brown, J Brown, J Brown. Sorry, ibo nìyẹn wà?
Inú ọjà wa náà ló wà.
Inú ọjà wa ni. Ẹ̀mí pé inú ọjà yín bí ní ọ́fíìsì ẹ̀ wà.
Àǹtí gan fọ́ ni ọ́fíìsì kẹ́ alábàárù ni, inú ọjà ń bí ló ti ń ṣalábàárù.
Mi gbọ́.
Kí ló ṣe yín?
Ẹ kó owó mi tí mo tọ́jú sí yín lọ́wọ́ yẹn, ìjọba ẹ bá mi kó.
Ṣe bó ní nǹkan tẹ́lẹ̀ fẹ́ fowó yìí ṣe ẹ̀dẹ̀ níparí oṣù lẹ máa gbà á.
Mi ìgbà níparí oṣù bọ́ bó dá ọjà ìyá yìí sọ̀rọ̀ ni wọ́n wá sọ pé kí fún wọn lówó wọn pé.
Màmá, màmá, ẹ má bínú.
Ìrẹ̀ máa kẹ́ni kankan kẹ́ni kan yìí má bẹ̀ mí lẹ́bẹ̀ẹ́ òṣì. Owó onírú ẹ̀yìn mo fi ra ń rẹ̀ kọ́yọ̀ wá dànù kan má bẹ̀ mí lẹ́bẹ̀ẹ́ òṣì, n kò gbẹ̀bẹ̀ òṣì, owó mi rè mo fẹ́ gbà o.
Ẹ ó yẹ ẹjẹ àlọ́ ká lọ gbà lọ́dọ̀ ní POS, ẹ má bínú màmá.
N kò bínú, owó mi rè mo fẹ́ gbà. Owó mi rè mo wá kẹ́kọ̀ọ́ fún mi lọ́wọ́ mi lẹ́yìn.
Àǹtí, bọ̀bọ̀ tó kọrin yẹn náà ló ń lọ yìí.
Ẹni tó kọrin tí ẹ̀ ń gbọ́ yìí.
Láì òun ni.
Òun ni wọ́n ló da ọjà tó ń ṣalábàárù tó ń lọ yìí.
Òun ni.
Are you serious?
Ìwọ kẹ ò dá kan mọ̀.
Ọmọ mi náà ní ẹni jẹ́ ṣe máa ń nà ẹ́.
O tí mọ mẹ̀mẹ̀ picture. Ah.
Ọmọ mi náà ní.
Dayọ̀ picture.
Báwo?
Hey, ibi ló wà.
Ìwọ náà wàá jọ ẹ wà, ṣé wàá délé sára?
Èmi kẹ̀ ẹ́, ṣé mo bá ẹ mú wẹ̀ lánàá? Wo, àtàárọ̀ ni mo ti wá ẹ káàkiri. Gbogbo ibi tí mo mọ̀ pé máa ń dé ni mo ti wá ẹ dé láàárọ̀ yìí.
Kí ló ń ṣẹlẹ̀?
Wo, ọmọ àti Sídí tó ń ṣe hairdresser, wọn náà fẹ́ kan show glass, wọ́n fẹ́ máa kó cream sí. Bọ́n ṣe pè mí láàárọ̀ yìí nìyẹn o, àwọn nídìí ẹni tó ń ṣe aluminium tó lè bá wọn kàn. Àmọ́ kàn ní à aluminium ni ọ̀rẹ́ mi ń ṣe.
Ẹ mo lè ṣe, ó yá jí ká lọ báyà sídì.
O lè ṣe kí ni? Wọ́n ti gbé fẹ́yàn mi láti gbà wo. O jókòó síbi látàárọ̀ láàárọ̀ kùtù Monday. Láàárọ̀ kùtù.
Ṣé o sì jọ wá bí kí ni problem ẹ pẹ̀lú àárọ̀ kùtù Monday tó ń tẹnumọ́ tẹnumọ́ tẹnumọ́? Láàárọ̀ kùtù, kí ló ṣe láàárọ̀ kùtù Monday?
Kúnlé Kúnlé. Orí pé ńgbà tí mo débi mi ta sí ẹ. Dayọ̀ ọ̀rẹ́ mi ni mo bá lọ́rọ̀. Sórí àtẹ̀yìn náà láàárọ̀ kùtù Monday ẹ mọ́ tí ẹ̀ ń ta fún wọn. Tó bá tiẹ̀ fẹ́ rà ṣe bóyá kẹ́ ní kò sí ni láàárọ̀ kùtù.
Kí n tèmi ṣé nítorí pé ó jẹ́ àárọ̀ Monday mi ní ṣọ́ra ajé tèmi mọ́ ni? Ọ̀gbẹ́ni bá tiẹ̀ lọ jàre o.
Ẹ̀ẹ́n lẹ́ ń ta ọtí fáwọn baálé ilé láàárọ̀ kùtù.
Ṣé mo wá pàtẹ lásán ni? Kọ́ ọjà náà.
Ah, kí ló ṣẹlẹ̀ gangan náà? Ó dẹ̀ ń pariwo pé ìjọba má bínú, iṣẹ́ òṣì náà tó fẹ́ gbé fún èrò náà fẹ́ san fún bẹ́ẹ̀.
Ó ti tó
Ah, jẹ́ kí n bá sọ̀rọ̀ farabalẹ̀, ṣé bá lu mílíọ̀nù fẹ́ ṣe iṣẹ́ gíláàsì tó fi ta kírímù jọ, èlò náà fẹ́ fún. Ó dà má gbèrú ṣẹ́ bẹ́ẹ̀, ok, tó bá rẹ̀ ń sọ pé òun fẹ́ sọ díndín lẹ́gàn má gbé wá, kò fẹ́, kò fẹ́, kò fẹ́, kò fẹ́ o.
Ṣé òun rẹ́ni tó ń bá rìn? Ṣé òun rẹ́ni tó ń bá rìn?
Ah, ṣé owó bẹ́ẹ̀ là ń sọ ni?
Ó dà, èmi ti gbọ́. Èmi ti gbọ́.
Ń bí mi mo ṣe ń wẹ̀ kó bí jọ.
Ah, ok o.
ó ṣe gan.
Orí bàbá yóò pè rárá ṣá. Kó bẹ́ẹ̀ ń bá mi sọ̀rọ̀ náà, àrífín ti pọ̀ jù mẹ́.
Ìwọ gan náà ti ń sọ̀rọ̀ sí ju ó tara jẹ́ ni.
Ẹ tàràjẹ́ òṣì òjò má bínú, tó bá fún ẹ tó bá lọ ṣe kíní gíláàsì yẹn náà, èlò náà fẹ́ fún ẹ bẹ́ẹ̀, èlò náà fẹ́ fún ẹ bẹ́ẹ̀, ṣówó nìyẹn.
Nǹkan tá a bá rí bẹ́ẹ̀ náà, èèyàn náà ṣì mọ̀.
Fìyẹn lẹ̀ à sọ̀rọ̀ àwọn owó ìṣìpẹ̀rẹ̀ owó jàre, à ń sọ̀rọ̀ owó gidi. Mo dẹ̀ mọ̀ pé tí bá lówó tán, bọ̀bọ̀ yẹn máa jìyà. Wàlá Ọlọ́run má fìyà jẹ o, wọ́n máa rí.
Ọ̀rẹ́, èèyàn mélòó gan ló fẹ́ fìyà jẹ tó bá lọ?
Gbogbo ẹni tó bá ṣẹ̀ mí, ìgbéraga ilé fi ń sọ̀rọ̀ náà kò tẹ̀ fún wọn pé wọ́n máa ń respect èèyàn tó bá lówó ni náà, kò lè respect mi. Ó yẹ ń sọ̀rọ̀ bí wàtá wọn pé iwájú Dèjì ló wà, bí wọn pé Dèjì lòun bá sọ̀rọ̀, àwọn tó lè máa bá sọ̀rọ̀ ẹ̀ ní àwọn ẹni tálíkà.
Owó ta fẹ́ ní tí ò tí ì dé tí ń gún ẹ jù o.
Kò gun mí ọmọ náà.
Ó ga ọ Dèjì, pẹ̀lẹ́. Ṣé ó ní wúmà yẹn náà pé kò gbẹ̀bẹ̀ náà?
Gbogbo èèyàn tó wà náà ọjà yìí, kò séèyàn tó kù tí ò bá ń bẹ wúmà yẹn pẹ̀lú ní àfi la tó bá gba owó yẹn, gbogbo owó ẹ̀mí ṣáà ní nǹkan tí.
Wúmà yẹn ò láròjinlẹ̀ o, kò láròjinlẹ̀ rárá. Ó ṣẹ̀ sápá lẹ́ni. Ó lè ṣẹ̀ sí ẹsẹ̀ lọ́la. Inú ọjà yìí náà la wà tí mọ́tò ti tẹ odindi èèyàn pa. Wọn ò torí ẹ̀ sọ pé kínní.
Ọ̀ọ̀, kí ni nǹkan tí ó ṣẹlẹ̀?
Wúmà kan wá sínú ọjà, ó wá ra ẹyin fúnra ẹ̀ ló rà.
Ó dẹ̀ kó sínú mọ́tò ẹ̀, bó ṣe ní kóun jáde ńbẹ̀ yẹn báyìí, gbogbo ẹ̀yìn yẹn dẹ̀ fọ́. Jọ, kí ni kò ṣe?
Kí ni nǹkan tí ò ṣẹlẹ̀?
Ọwọ́ ta ló ti fẹ́ gbà?
Wo bíbá ẹ má jẹ́ kí n tẹ̀ jáde. Kí ni nǹkan tí ò ṣẹlẹ̀ rí? Nínú ṣọ́ọ̀bù bíbá ẹ lọ́wọ́ àti wọ́n ti gbé ọjà fún yàrá, wọ́n ṣe ní kó wá gbé báyọ̀ nílé, wọ́n kó 300,000, wọ́n kó lé lọ́wọ́, wọ́n àtàkẹ́ lọ́nà, wọ́n gbowó lọ́wọ́ ẹ̀, wọ́n gba ọjà, wọ́n ṣe everything fún. Wọ́n máa yóò torí ẹ̀ ṣe nǹkan kan fún ayé, ò torí ẹ̀ parẹ́ náà. Ní bóyá last week tí mo wá sọ́jà ni mo rí tán lẹ́nu kan bẹ́ẹ̀, mo ní kí ni nǹkan tó dé, wọ́n ní àpé wọ́n já ṣọ́ọ̀bù òdè mẹ́ni tó já ipò, wọ́n á rò pé òun ni ó já ẹni tó ní ṣọ́ọ̀bù yẹn bẹ́ẹ̀ nìyẹn fọ̀ wàhálà pé wáyé tí wọ́n fi ń nà. Ilé ayé yìí ò le. Kò ní mọ̀ pé pẹ̀lú àdúrà everything máa wà okay.
Ẹ ṣé mà, ẹ ṣé mà, ẹ tí yín náà á dáa because wàhálà ẹ try gan, because kéèyàn tó bá èèyàn kọ́ ẹ̀dùn á jẹ́ pé ó nífẹ̀ẹ́ èèyàn ni. Nǹkan tí màá tún ẹ pé gbèsè ti wà ńlẹ̀ báyìí, kọ́lọ́run owó wọn bá owó náà tí mo rojọ́ pé kí n tiẹ̀ fi ṣe nǹkan ni mo tún fi san àwọn owó yẹn. Tí tẹ bá fẹ́ gbẹ́rù ní ọjà, ẹ jẹ́ kó jẹ́ èmi nìkan màá máa bá yín gbé gbogbo ẹrù. Kò sí ẹrù, kò síbi tẹ fẹ́ gbé lọ tí mi ní máa tẹ̀lé yín débẹ̀.
Wo Dèjì, nǹkan tèmi máa sọ fún ẹ ni pé kó o múra sádùrà.
Ọlọ́run máa ṣèyanu, Ọlọ́run máa ṣèyanu,
Wo, àdúrà ló lè ṣe ohun gbogbo o. Tí ìwọ náà tọ́lọ́run bá dá ẹ lóhùn tó ń sìn, o lè má kúrò nú ọjà yìí.
Ọlọ́run máa ṣèyanu.
Ìwọ náà dẹni tó ní ṣọ́ọ̀bù ń bí báyìí. Ọ̀nà máa wá fi pìtàn. Ẹ́ àdúrà ni o.
Ṣó ti ẹ̀rí tíṣẹ́ yẹn, èmi máa bẹ́ẹ̀ find out, ó dẹ̀ máa ríṣẹ́ tó dáa. Ṣó ti ó máa kúrò lóko ẹrú yìí lágbára Ọlọ́run, ṣó ti yẹ bẹ́ẹ̀ yẹn. Kò sẹ́ni tó mi ò kí ń ṣolè náà, ó tẹ pámọ́ṣẹ́ ẹ̀ ní bọ́ mo mọ̀ pé gbogbo ẹ̀ ṣì máa dáa.
Ó ń ṣọmọ burúkú.
Gẹ́gẹ́ bí òwe Yorùbá, wọ́n ní kí ọ̀rọ̀ ẹ̀dá tó dayọ̀ láyé, ojú máa ń rí tó. Ṣẹ́rí mi tẹ̀ ń rí ẹ, ojú mi ti rí o, ọ̀rọ̀ yẹn ò tún dayọ̀ náà ni. Mo ti jìyà jìyà jìyà.
Ẹ má ro anything, ṣe gbọ́. Everything máa wà okay. Àwọn Yorùbá ló sọ wípé bí a kò bá rẹ́ni bálà, ọ̀là ò kì í yábọ̀rọ̀. Àmọ́ mo fi ń dá yín lójú pé you are going to be fine. But mo tún rí yín tẹ̀ ń kọrin. How come?
Tó bá jẹ́ torin yẹn, àǹtí, iṣẹ́ tọ́lọ́run fi rán mi. Tí bá ń sùn mo máa ń kọrin, tí bá jí mo máa ń kọrin.
Wow.
Ṣùgbọ́n kọ́lọ́run ṣàánú wa ńlẹ̀ yìí ni, wọ́n ṣàánú wa ni. Ṣé rí, ẹ padà sórí ọ̀rọ̀ tẹ́ sọ lẹ́ẹ̀kan yẹn. Ṣé rí, tí a bá rí ẹni bá là, àti gòkè ẹ̀dá máa ń ga gan-an. So ó ṣe jẹ́ nìyẹn, náà ṣàánú.
Sorry. Mo fẹ́ béèrè question kan lọ́wọ́ yín sí. Mo lè fẹ́ kẹ́ fún mi ní good answer. Ṣé you understand? Ṣé orin tẹ̀ ń kọ yẹn? Ṣé tẹ bá réyàn tó lè assist yín lórí ẹ̀? Ṣé ẹ sì lè fi ṣiṣẹ́?
Ṣé rí, iṣẹ́ orin yẹn, tí n bá rí ẹni tó máa ràn mí lọ́wọ́ lórí ẹ̀, lẹ́yìn Ọlọ́run, ẹni yẹn nìkan ni màá máa bọ̀ lójoojúmọ́. Torí ẹ tí mo ti jìyà gan o.
Tó túmọ̀ sí wípé tẹ bá rẹ́ni ràn yín lọ́wọ́, ẹ máa kọ orin gidi.
Ẹ wo, gidi gan.
Okay. Ní òun ṣe problem. I will see what I can do. Màá dẹ́ get back sí yín. Ṣé ti ẹ lè máa lọ for now.
Ẹ kú ilé. Ẹ máa kú ilé. My greeting to you all. Together, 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 let us unite together. Naija, Africa, one love. Will you be my backbone? My backbone. I promise to be faithful. I promise to be loyal. I promise to be honest. So help me God. So help me God. Oh my fatherland. I'm a citizen. I'm a citizen.
Uncle Ọládèjì. Ẹ gbà.
Ẹ ṣé,
Ah, no, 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 no. It's for you. Yes, in case tẹ bá need pocket money, ìtorí ẹ̀ ni mo ṣe fún yín. Ṣé ti yé yín? Tẹ bá fẹ́ ra nǹkan kẹ́ lè máa ná nínú ẹ̀. Ṣé mo wí pé ibi tí mo mú yín lọ lọ́la, mo fẹ́ kẹ́ look good. Mi fẹ́ kẹ́ débẹ̀ yẹn kó máa rí rí pé ah, onídọ̀tí lélẹ̀ àbí nǹkan kan. Ṣé yé yín sí? Mo fẹ́ kẹ́ look nice. Torí ẹ̀ mo ṣe fún yín lówó yẹn. Ṣé ti yé yín? And again, pàápàá jùlọ lórí ibi tí mo ti rí yín yẹn, ẹ jọ̀ọ́, mi fẹ́ kẹ́ padà síbẹ̀ mọ́. Ẹ má jẹ́ kí n rí bẹ́ẹ̀ mọ́ rárá, mi ò like ẹ. Tẹ́ bá need anything, ẹ pè mí, mo lè ṣetán láti ṣe fún yín.
ẹ ṣé mà.
Kò tọ́pẹ́, kò tọ́pẹ́. So uncle, ẹ jọ̀ọ́, kí ni bí o wà?
Yes. Ẹ máa bọ̀, máa jẹ́ kí n calculate.
Ok, ẹ kó owó yẹn wá.
For this state, I'm a citizen. For this country, I'm a citizen.
I fit sing from now till tomorrow. Music dey for my body, no be say I borrow. Lọ́jà ọba rán mi níṣẹ́ odò ọba kún. Iṣẹ́ ọba ò ṣe má jẹ́ odò ọba ò ṣe bínú kó sí. I suffer plenty suffer.
That's okay, that's okay. Nice one. Nice one. Good music, Deji. That's a very good one. Ah. Ah.
Ẹ ó kàlẹ̀.
Yeah.
Ẹ rọra sà.
Yeah.
Ẹ wò á ti ṣoúnjẹ tán, a dẹ̀ ti sẹ́ẹ̀tì tébùlù, ó yẹ ká lọ jẹun.
Ah, that's good. Oh, yeah. Deji. Ah, kí ni ṣé ò jẹun ni?
Daddy, oúnjẹ bíi ti báwo? Ó ṣàní nǹkan tèmi àti ìjọ sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Àti wípé ó tún wá ń kọrin fún yín sìn, daddy. Ẹ tí ì fún lésì, bóyá ẹ máa assist ẹ, ọ ẹ ní assist ẹ. Daddy, inú ò lè oúnjẹ báyìí. Ẹ mọ̀ pé mo sọ fún yín pé ó nítorí pé òun ò tí ì ṣe record orin ní ò jẹ́ kó wàá mọ àwọn àna látijọ́ yìí. Daddy, ẹ jọ̀ọ́, ẹ ti ẹ̀ dá lóhùn.
Èmi rò bíi pé ká jẹun tán kí n tó wá.
Rárá, daddy, ẹ dá lóhùn.
Ọ̀rẹ́ sọ́kọ́ wọn olórin ni.
Ẹ́ àwọn olórin ni.
Àwọn gbìyànjú o.
Ẹ̀wọ̀n náà sọ bẹ́ẹ̀.
Àwọn ọmọ gidi ni.
Mo rí tó ń mérí, tó ń mórí.
Àkóòlè lórí kò lè. Àwọn ọmọ lè regret lè yára.
Wọ́n ní kówó ilé ẹ lórí.
Ọjà gidi ni, ọjà gidi ni, wọ́n gbó wọlé ni o.
Ẹ̀yà gbórí ẹ̀ wá kí kówó lé. Ọmọ ńlá. Anyway, sórí nípa ti owó tó sọ yẹn, ìyẹn ò sí problem. Though mi ò ní record label o, mi ò dẹ̀ ń ṣe promoter. But máa fún ẹ ní owó tó máa lọ fi kọrin wá. Ah, no, no. Ìdọ̀bálẹ̀ ò kàn. Ó ti yẹ anything tí bá ṣe fún ẹ, ọmọ mi náà ni mò ń ṣe fún.
Bẹ́ẹ̀ni. Yes, daddy.
Àbí kò yẹ? Tó bá ti wá mú wá, àmọ́ next thing to do. Ṣó ti gbọ́? So ìyẹn ò ṣe problem. Ṣé inú tiẹ̀ dẹ̀ ti dùn?
Yes.
O lè gbé wọ́.
Ó lè jẹ, daddy.
Ẹ jẹ́ lọ sà.
Ọ̀rẹ́, that's okay. Ah, Dèjì ọmọ ńlá. Àbúrò ní bó ṣe rà. Ìṣe ọmọ tó ń yẹn gbá fún mi o.
Aunty, sorry, mo really mo appreciate.
Yes.
Mo wá síbí lẹ́yìn láti wá dúpẹ́. Torí ẹni tá a bá ṣe lóore tí ó dúpẹ́ bí ọlọ́ṣà kóyàn lẹ́rù ni. Yorùbá dẹ̀ ní ẹni tá a bá ṣe lóore lọ́nà ẹgbẹ̀fà tí ó dúpẹ́, ó ń tàn bẹ́ẹ̀ gidi rẹ̀ oore ẹgbẹ̀je ni. Mo really dúpẹ́ gan. Ṣe nǹkan tí màá tún sọ ni pé gbogbo nǹkan tó ń mí àti eléyìí tí ò mí nínú ọ̀rọ̀ ayé, ìbànújẹ́ ò ní kàn láéláé.
Àmín.
Gbogbo nǹkan tó máa ráyé rí tínú wọn ń dùn sí yín, tó fi ń wo ara tiyín, tó fi ń sọ pé Ọlọ́run jẹ́ kí n dàbí tiyín, Ọlọ́run ní fi ìbànújẹ́ kan gbà kan.
Àmín Ọlọ́run.
Aláàánú tiyín náà, Ọlọ́run á jẹ́ kó fi lè tiyín wá yín rí. Ẹ ṣé gan, mo dúpẹ́.
Àmín, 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 àmín.
Àtìgbà tí mo ti mọ̀ yín, lára ti bẹ̀rẹ̀ sí ń tún èmi. And eléyìí tí wọ́n fi dé ládé pátápátá tó ń jẹ́ ìyàlẹ́nu fún mi ni ti daddy yẹn. Ó dùn wọ́n mi nù gan pẹ̀lú gbogbo nǹkan tí wọ́n ti promise pé wọ́n á ṣe fún mi.
Oh, no, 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 it's okay. Ah, no, no, it's okay.
Ẹ jẹ́ kí n dúpẹ́.
Kí lè wà fúnra wa fún? Ẹ wo bí tí mi ò bá ṣe, ẹlòmíì máa ṣe náà. Gbogbo ọpẹ́ ọ̀dọ̀ náà ló yẹ ká máa dúpẹ́ fún. Tó ti yé yín, ẹ gbàgbé ẹ̀.
Eléyìí tó jọ mí lójú nínú gbogbo ẹ̀ ni eléyìí tẹ́ tún sọ nígbà tá a dọ́dọ̀ daddy. Tẹ́ sọ pé èmi ni ọkọ àfẹ́sọ́nà yín. Ó bà mí lẹ́rù o, kò bá mi lákọ rárá rárá, àbó ló ká mi mọ́lé.
No, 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 ẹ má jẹ́ kẹ́rù báyìí. Ṣé gbọ́, ẹ relax. Mo mọ̀ dá gbogbo tí mo dá yẹn because mo bàbá tí mo ní. Mo fẹ́ kí nǹkan tí wọ́n promise yẹn kó lè yá kíákíá. Olùmọ̀ye dọ́gbọ́n sọ pé ọkọ àfẹ́sọ́nà mi ni yín bla bla. Ṣé yẹ yẹ kó yẹ yín náà? Ẹ fọkàn balẹ̀.
Tí daddy wa padà mọ̀ pé gbogbo ibi tẹ́ gbé mi sí yẹn, pé mi ò débẹ̀, ṣé wọ́n ní padà gba gbogbo orin tán ti ṣe fún mi yìí ṣá?
Àti wípé bàbá mi ò ṣe èèyàn bẹ́ẹ̀. Ṣó ti yé yín sí? Then wọn ò lè mọ, ẹ fọkàn ara yín balẹ̀. Ẹ ní problem kankan. Ṣé ti gbọ́, ẹ cool down. Ẹ má worry. Ẹ má bínú. Last time tí mi àti yín ríra, ẹ jẹ́ kó yé mi pé ẹ tí ì máa rí. Ẹ dẹ̀ tí ì níyàwó àfẹ́sọ́nà. So, Kí wàá ní big deal tèmi àti yín bá jọ fẹ́ra wa? Yes, tá bá marry, kò sẹ́ṣẹ̀ ẹnu ẹ̀ náà.
Ah, àǹtí, má rò lọ bẹ̀ yẹn o, torí igi mú jìnnà sórí.
Bí?
Aláàrú lásán lásán. Wá ṣe ọkọ ọmọ bàbá olówó. Àǹtí ìjọ
Ọ̀nkú, ẹ farabalẹ̀, kò sí big deal nínú ẹ̀.
ẹ ṣàánú mi owó.
Ẹ tó bá jẹ́ pé mi àti yín pàdé níta, mo mí pé tá a bá pàdé ní town, ṣé ẹ lè ask me out ni? Ẹ já mi lóhùn. Ah, ah, it's okay, it's okay, it's okay, it's okay. Mr. Ọládèjì Àrẹ̀mú, èmi Ọmọlára Àjọkẹ́ Àdè, mo ṣetán láti jẹ́ ìyàwó ẹ̀ tí mo dẹ̀ fẹ́ kí ìwọ fúnra rẹ̀ kó jẹ́ adé orí mi. So kí ló rò? Ìwọ ńkọ́?
Ah, ah,
Sọ̀rọ̀ náà wáyé ha ha ha.
Jára ni o, ẹni orí kọ mọ́ ló
Life is a marketplace. Life is a marketplace. Ọjà láyé. Life is a marketplace. Ọjà láyé. Life is a marketplace. So be honest. Oh, be honest. You get a match or get a car. You get love money in the
Lọ́dọ̀ mi ò lè gbọ́rọ̀ ni díẹ̀ tó ní nǹkan ní nǹkan tó bá rẹ̀ dà tán.
Daddy, bàbá pọ̀ sí ẹ̀ náà.
Mi ò ní pọ̀sì gbájáre mọ́ ìmọ̀jẹ́.
Ẹ ṣé sir.
Yeah.
Thank you, sir.
But ó wà talented o.
Thank you, sir.
So nǹkan tó ń gbénú ẹ̀ nì. Wò ó, jẹ́ ń sọ tọ̀rọ̀ fún ẹ, táìpò kọrin yìí jáde, ikùn ẹ lè burst. Inú mi dùn gan, I'm happy for you because orin tó kọ yìí, táìpò kọ jáde, ah, àwọn ọmọ Nàìjíríà miss gan.
Seriously.
Mo dẹ̀ mọ̀ pé lágbára Ọlọ́run pẹ̀lú ìtòkọ yìí, orí akọkè wọ́n á mú ẹ ju àwọn ará wájú lọ.
Àmín, àmín. Àmín, àmín.
Ó wà ní ìfẹ́lẹ́ ìṣàṣemọ́.
Àmín, àṣẹ, àmín.
I'm happy for you.
Thank you, sir. Thank you, sir.
Inú mi dùn gan ni o, ipe owó mi fònà. Ẹ nítorí nígbà tí òun sọ fún mi pé olórin ni ẹ́, mo kàn try ẹ wò ni o, because mi ò mọ̀ pé irú nǹkan tó dà báyìí ló máa gbé wá fún mi. But I'm happy for you. Ọlọ́run á dẹ̀ máa pa àlọ́ àti àbọ̀ náà.
Àmín.
Ọlọ́run ò ní bẹ́ẹ̀ lóhùn jẹ́ o. Ó ti yẹ.
Àmín.
But ṣé o fi jọ daddy àbọ̀ fi jọ mummy mi? Ohun yẹn ó wà pa.
Daddy, ẹ̀bùn Ọlọ́run ni. Mo appreciate gan. Ẹ̀yin náà, Ọlọ́run máa bá mi ràn yín lọ́wọ́.
Àmín.
Ọlọ́run tí ń ràn ẹ̀dá lọ́wọ́, á ràn yín lọ́wọ́. Ẹ ti ga o, ẹ túbọ̀ máa ga sí ni. Ọlá yín ò ní wálẹ̀ láéláé.
Àmín àṣẹ.
Ẹ ṣé gan, sir.
Àmín.
Ọmọ ńlá lọmọdé. Tó o bá kọrin, wòlíì ló máa yà.
Daddy o, ẹ ṣé gan.
Eh? That's good. I'm happy for you.
Thank you, sir.
Nípa títílé, bó lẹ bá dé báyìí?
Ah, Daddy, in fact, site engineer yẹn, ó really try gan.
Hmm?
Ṣé kí n má parọ́ fún yín?
Hmm.
Dad, wọ́n ti fẹ́ parí ilé yẹn.
Mi ò sọ fún ẹ.
Tẹ́yìn gan bá débẹ̀, ó máa surprise yín.
Èmi jẹ́rìí ẹnjíníà tí wọ́n ní.
Ọlọ́run, ó really try.
Ẹ̀mí mọ̀ pé kánbọ́kánbọ́ níṣẹ́. Tẹ́ ẹ bá mi play orin yẹn, bá mi play another one.
Try. Ẹ ó ní track náà bẹ́ẹ̀, play the second track yẹn fún daddy.
Okay, okay. Let me check here. Let me check. Okay.
Eh?
Ah, ah, daddy, ẹ fẹ́ gbẹ̀sẹ̀.
Kí ni? Kí ni?
Ẹ fẹ́ gbẹ̀sẹ̀.
A máa ń lọ sí Elégùṣì.
Irọ́ ni o.
J Brown ni now.
J Brown àbí J Brown kan náà kọ́?
Ah, ah, ṣojú ń dùn ẹ ni.
Ṣé no, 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 J Brown ládùúgbò? Irọ́ ni jọ, J Brown lè wá sádùúgbò.
Òtè ni ẹ, ṣojú ń dùn ẹ ni. Ṣé wọ́n ò rí J Brown ni?
J Brown wá sádùúgbò J Brown.
Ah, ah.
Ọmọ, kí ló ṣe J Brown?
Abẹ́rẹ́ ni.
Ah, J Brown, ah, ọmọ wọn lè fi yẹn parọ́.
Ó lè.
Ó ń bọ̀ tó tọ́ ni, ó ń bọ̀ sí òdì, ó ń bọ̀.
Ṣé mo sọ fún ẹ?
Àwọn tó ń gbé bọ̀, àwọn World Entertainment ni, ó ń bọ̀.
J Brown ń bọ̀ ní àdúgbò yìí.
Ah, ẹ wo,
Ó ń bọ̀, má fọ́, ó ń bọ̀.
Ó fọ́ o.
ṣé ẹ ti rí nǹkan? Èmi ní party kan tí mò ń lọ ní weekend. Mi ò lọ mọ́ o, mi máa dé show ilé.
Ọmọ, má fọ́, I'm there already bó ṣe wà yìí.
Àmàjọ rock ẹ̀yìn.
J Brown, mo fọ́rọ̀ ẹ ṣeré o.
Hey.
Kí ló ṣẹlẹ̀? Já lọ mò ń wò ká ló ń wò.
Ṣé kò lè dèjì lélẹ̀?
Èjì ẹ̀wù jáde lóde àlùkò ló ń ṣe báyìí.
Ah, Dèjì ti blow. Wá wá wá.
Wá bí jáde àká ló ń ṣe bí o. Mi láìpẹ́ o.
Wọ́n kọ́ tí mo rí náà Dèjì.
Já lọ, já lọ, já lọ, jẹ́ ká lọ.
Ah, olótílẹ̀ síbẹ̀, olótílẹ̀.
Kí ló ń ṣe ọ̀bọ yìí náà?
Ah, Dèjì ti blow, yeah, Dèjì ti wọ pósítà.
Farabalẹ̀ o, J Brown ọkọ ilé òun ṣe Dèjì o.
Dèjì ní àkóso orúkọ tí yóò lè jẹ́ lẹ́yìn odi. Ah, Dèjì ti blow, Dèjì ti wọ pósítà. Ẹ owó yẹ wà, owó yẹ post.
Farabalẹ̀ jáde. Ah, nǹkan tẹ̀mí sọ fún ẹ tí ò yé ẹ nìyẹn. A ní lè jọ Dèjì ni Dèjì kan J Brown lélẹ́yìn ń jẹ́. Ah, báwo ló ṣe papọ̀ mọ́ra wọn Dèjì J Brown ṣọ́kùn papọ̀ mọ́ra wọn ni.
Báwo ló ṣe sọ̀rọ̀ báyìí? Orúkọ wo lèèyàn lè jẹ́ lẹ́yìn odi? Kò sórúkọ tí èèyàn lè jẹ́ lẹ́yìn odi.
Ó dà
Ṣé bí Dèjì ṣe máa ń jókòó ní nígbà ẹ̀ ṣé òbí Dèjì ṣe máa ń jókòó mọ́ ni?
ibi
Dèjì ló máa ń lọ́wọ́ báyìí jù ló.
ibi tó fi jọ yẹn lẹ́nu sọ́hun jáde yóò rí aṣọ tó wọ̀ ó mọ iye tó ń ta aṣọ yìí ó mọ iye tó ń ta kan tó lè kó sọ́rùn ìgbóná ti bí yàrá ìyá Dèjì tó ti fẹ́ lórí
Ah, ọmọ nǹkan ti change fún Dèjì o. Ẹ Dèjì ti di J Brown.
ó dà kó ti sick. Ó dà máa gbọ́ ká lè jọ kó lè jọ yé wa dáadáa. Tí mo ti rí déètì tán fẹ́ ṣe ṣò jẹ́ à lọ síbẹ̀ kò yẹ sìn tá a bá débẹ̀
Ok. Ṣé ká ta? Ẹ tá bá débẹ̀ tó bá pò ní kan. Jẹ́ ká ta.
kò lè jọ ó yàtà
Tó bá pò ní màá gba ilé tí márùn-ún.
tó bá yẹ pé òun ní gbá mi 20 ń bo ló ti fẹ́ jẹ́ Dèjì jẹ́ à lọ́jọ́
Ẹ ó yá, ó dọjọ́ yẹn, ó dọjọ́ yẹn. Ẹ Dèjì ti wọ pósítà.
Dèjì wọ pósítà jẹ́ à lọ.
J Brown ọmọ mi ti blow. Wow.
Ọmọ lára ṣé ọmọdé ṣe ẹ ni? Ṣé bí wọn náà fi tí ara ẹ̀ gbọ́n gbà pé kó má ṣègbéyàwó aláriwo fún ẹ? Ó dà jẹ́ kí n sọ kíní kan ẹnu kò ṣègbéyàwó aláriwo at the end of the day kí gbogbo ẹ dàrú láì tọ́jọ́ láì tòṣù. Àbí kò ṣègbéyàwó kò kẹ́lẹ́ tá a ṣe fún ẹ yìí kọ́kọ́ ẹ̀ balẹ̀ ilé ọkọ ẹ̀ kó bọ́kùnrin kó bóbìnrin èwo ló nífẹ̀ẹ́ sí. Tó bá fẹ́ ṣe tí ládé lọ́dọ̀ tó la mẹ́ta ṣé apá bàbá ò ká ni? Àbí èmi náà gan kí ni mò ń ṣe? Máa gbàdúrà kí ilé ọkọ ẹ sùn ẹ kó sùn ẹ sọ kó sùn ẹ sọmọ. Ìgbà wo la dáṣọ tàbí ẹ̀ fi wọ́?
Ṣé lára nìyẹn?
Òun ni.
Kí ló dé tó ń fún látẹ̀sán? Ṣé lórí ọ̀rọ̀ yẹn náà ló ṣì wà?
Mo máa ń kẹ́ padà.
Kí ló fẹ́ ká ṣe? Ṣé mi ò lówó láti ṣe wedding ni? Àbí kí ni nǹkan tó ń sọ? Tí bá fẹ́ ṣe elaborate wedding, ṣé mi ò lówó ẹ̀ ni? Ẹ́ wọ́n sọ pé ká má ṣe láláriwo. Mo mọ iye ọjọ́ tí mo fi gbàwẹ̀ àtàdúrà nù lé nítorí titi ẹ̀ náà ni. Ah,
A máa pẹ̀tì ẹ̀ náà ní ṣe ti gbọ́?
èmi ò pet kankan, mi ò pet ọmọ kankan, mi ò pet ẹ o. Next time tó bá pè kò sọ̀nà ẹ̀ ọ̀rẹ́ ẹ̀ sọ ó máa fàjà láàrin èmi àti yín. Mi ò ní sọ ju bẹ́ẹ̀ lọ.
Ti gbọ́ gbogbo tí ń bí sọ́jà ni èèyàn máa ń pẹ̀tì ọmọdé ni.
Wo ẹ mo fẹ́ jáde, anything tí mo kàn lè jẹ bóyá
Ẹ ń jẹ́ kí n wọ kíṣìn wá jókòó.
kò bá jẹ́ tea àti small bread fún mi.
Ẹ ń jẹ́ kí n wọ kíṣìn wá jókòó.
Vanity, ìmúlẹ̀mú òfò. We come lie with nothing, we go with nothing one day. Life is a marketplace. Ọjà láyé. Life is a marketplace. Ọjà láyé. Life is a marketplace. Ọjà láyé. Life is a marketplace. So be honest. Be honest. Oh, be honest. Be honest. You get a match, you get a car. Get a car. You get love money in the bank. In the bank. I say vanity, na vanity, vanity. Be you anything, na vanity, vanity. Because life is a marketplace. Wishing everybody come to trade. Oh yeah. You born rich, you born poor. Rich, born poor. You be superstar or legend. You beautiful, beautiful. You handsome, good character, oh bad one. You be king or president. You governor, you senator, Mr. Ambassador. Say me and you made from the dust. Then me and you we back to the dust. Ikú tó pàdé lédè pàdé dùbú. The same dead ló pa Bíọ́lá Pàfẹ́lá. Life just a borrow, no one not tomorrow. You say there's someone give the money. When they come past the logos, I thank God I'm still alive. I want God to get big. You do best, you get best. Life is a marketplace. Life is a marketplace. Life is a marketplace. Life is a marketplace. So be honest. Be honest. Oh, be honest. Be honest. You get a match, you get a car. Get a car. You get love money in the bank. In the bank. I Say vanity na vanity, vanity. Be you anything na vanity, vanity. Because life is a marketplace. Wishing everybody come to trade. All I know for sure, nobody giving you a chance. You gonna take it a step by yourself. I keep it doing, I keep it doing, they never believe. They never sure, I keep it moving. Mr. Supremacy, I show my legacy. I know be JJC. I walking, walking, walking hard, I never be lazy. And I, yeah, my Lord, do no. Ìgbàláyé má lọ burú jù. What you do that to make money? I love to do, they no making money. I got my money now. I pass in Nigeria now. I got my money, no be no me naughty. I step on stage and making people honey. They play my song, people keep it yummy. I take a flight for Nigeria to Miami. Then I know life is a marketplace. Life is a marketplace. Life is a marketplace. Life is a marketplace. So be honest. Be honest. Oh, be honest. Be honest. You get a mash or get a car. Get a car. You get love money in the bank. In the bank. I say vanity na vanity, vanity. Be you anything na vanity, vanity. Because life is a marketplace. Wishing everybody come to trade.
This life no be do or die, do the one your feet, and if you're done, you go still cry. Trying to live fast, but hey, don't you die young. Like no day for conga, if not for order for one. Any day if you be the last day, so I dey waka, I dey fast and I dey pray. So ya go, so ya come. This place be like marketplace. Another day, another grind, another rocket. Hey, to every eye where the chook is out the socket.
Hello? Sorry, who is this? Ah, Dayo. Ah, Dayo. Wow. Kí ló ṣẹlẹ̀? Irọ́ ni o. Ẹ wá sí show mi. Wọn lè jẹ́ kẹ́ ẹ wọlé. Ìwọ pẹ̀lú Kúnlé, ẹ̀yin méjèèjì. Ah, pàdé mi, ó mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Má bínú. Ẹ wọn ò mọ̀ yín ni, wọn ò mọ̀ yín ni, wò ó. Ah, má bínú, má bínú. Mo pé ó máa bínú kan, mo mọ̀ ẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Má bínú, má bínú. Ẹ ṣó mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ni pé mo ní program kan tí mò ń lọ lénìí. Ìbá ní kẹ́ ẹ máa bọ̀ lénìí ni because I can't wait to see you guys. Ó ti pẹ́ náà, ọ̀rẹ́ àti tipẹ́tipẹ́. Ó mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ ni pé màá schedule program fún yín lọ́la. Lọ́la yẹn o, torí tí mi ní lọ sẹ́niwẹ̀, gbogbo ayé la máa ṣe. A ó ti pẹ́ náà, Dayọ̀. Ìwọ pẹ̀lú Kúnlé ní náà, ṣé ìwọ nìkan ló fẹ́ wá tẹ́lẹ̀ ni? Ẹ̀yin méjèèjì ní ṣe báwa mẹ́ta náà la jọ ń rọ̀ fún ẹ tẹ́lẹ̀. Àwọn ọmọ bó ṣe rí náà. Kò sí wàhálà, kò sí wàhálà, mo ń expect yín. Wow, Dayọ̀, ah, omi lè yan ṣá.
Lóòótọ́ inú ti kọ́kọ́ bí èmi tẹ́lẹ̀, ṣùgbọ́n gbà tí wọ́n fúnra ẹ ti wá pè tó ṣàlàyé fún wa wípé ká má bínú, wípé àwọn yẹn ò dá wa mọ̀ ní ẹ̀ẹ́dìyẹ ò máa wò di.
Ìyá ẹ̀ ló máa ṣá.
Gbà tí ìwọ ọ̀yẹ́ ẹ̀ tó dẹ̀ máa ṣá tó dẹ̀ ti ṣe bó ṣe tọ́ bó ṣe yẹ, ó ti tán. Èmi ò bínú mọ́.
Deji the singer.
Ọlákúnlé.
Máa gbọ́ ohun tó tẹ̀ ọkọ̀ fọ́ ní sẹ́mi mi ò mọ̀. Gbà mo rí pósítà, mo ní J Brown náà. Ìgbà eléyìí ṣe wá jọ ọ̀rẹ́ wa báyìí, wọ́n sọ pé ìwọ náà ni mo nà láyé lá Deji báwo ṣé o rí pé léyìí fine ni ẹ tá àwọn olùkóṣà fine fine ni.
Tó bá dé Òkè pẹ́ fine, ọmọ kò sẹ́ tí ò fine o.
Kúnlé, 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 má jẹ́ ká fagbó. Ṣe rí ọ̀rọ̀ ẹ̀dá láyé bó ṣe rí nìyẹn. Ọ̀rọ̀ Ọlọ́run ọba ẹ̀dẹ́ ni, ṣùgbọ́n ṣáà ní gbogbo nǹkan ṣá ní gbogbo ọ̀nà ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Kẹ́yìn méjèèjì kẹ́ tó bá mi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pẹ̀lú àtìlẹ́yìn ìyàwó mi. Ìyàwó tó fi ń ṣe àdúrà fún ìyàwó.
Èèyàn kan náà lọ́nà máa rán sí yẹn.
Ìyàwó ẹ̀.
Ìyàwó lọ́nà rán sí wọn nìyẹn.
Ìyàwó ẹ̀ ló jẹ́ gbogbo ẹ̀ change wa.
Ọ̀rẹ́.
Ẹ máa wo nǹkan ṣá, ìyàwó ẹ̀ kàn tiẹ̀ kàn change ọ̀rọ̀ fá change ọ̀rọ̀ gbogbo ẹ̀ ṣá mo ẹ wà lọ́wọ́ ẹ̀
Sórí Kúnlé, ìròyìn ò tá sójú bá ẹni tó bá débẹ̀ nìkan ló lè mọ̀. Ṣe ní nǹkan tó wù mí lọ́kàn báyìí ni pé ká jọ wà papọ̀ bá ṣe ń ṣe tẹ́lẹ̀ yẹn. Nígbà tó da àárọ̀ yìí tó ń sọ fún mi pé Àwọn kan wá lánàá o, wọ́n sọ pé Kúnlé Dayọ̀ ni o, wọ́n fẹ́ rí mi o, kí ni ọmọ ní àà Kúnlé Dayọ̀ àbí kì í ṣe àwọn ọ̀rẹ́ mi tẹ́lẹ̀ mọ́ ni, kò sí wàhálà o. Ọlọ́run ṣeun nìyẹn. Àwọn ọ̀rẹ́ mi tó sọnù, Ọlọ́run tó bá mi fà wọ́n wá. So mo máa ní gbogbo nǹkan tó wà ńlẹ̀ yìí náà ó ti tó jẹ.
Sure, ó wà lẹ̀.
So ìran Yorùbá dẹ̀ ní àìjọ rìn pọ̀, ọmọ ejò ní jẹ ọmọ ejò ń yà. So táwa mẹ́tẹ̀ẹ̀ta tá bá forí lórí, tá bá fi kùn lukùn, two heads is better than one.
Tabajọ rìn pọ̀, ìyá oníjẹ wá, wàá ṣeré ọ̀rẹ́ ńlá. Sure.
So ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, kájọ wà bí ti tẹ́lẹ̀, ẹ jọ̀ọ́.
Kò sí wàhálà, kò sí wàhálà.
So
Singer, Deji the singer. PA dé, special adviser dé. Mo ní PA wọ́n PA mi special adviser.
P ọ̀gẹ́ lórin.
PA wàá ṣeré.
bó tiẹ̀ jẹ́ PA, bó jẹ́ máníjà náà ni, bó jẹ́ máníjà, ó fit máníjà.
PA ọ̀rẹ́ wa. Ó yá, ó yá, ó yá, ẹ jẹ́ ká sọ PA nù. So ta ló máa jẹ́ manager, ta ló máa jẹ́ special adviser nù wa?
Anybody eléyìí tó bá wù nínú méjèèjì ni.
Ó yá, no, jẹ́ ká kó òun mú kan nínú méjèèjì. Ó yá, ìwọ ni wọ́n fẹ́.
Jẹ́ kí èmi tẹ̀sí lọ ronú sí i.
Ẹ̀ tó wà rẹ̀ pé bóyá manager ló fẹ́ ṣe kémi jẹ́ special adviser, no problem. Ká ṣàtijọ́ máa ṣiṣẹ́ dé.
Báwo ni jẹ́ wọ́n lọ sí máa jẹ́ gbogbo òye yẹn, ṣùgbọ́n jẹ́ kí èmi tó ronú sí i.
Kò ní option, ó máa gbà náà ní iṣẹ́ rí gbogbo ẹ̀ náà. Success tó ti wọlé, ẹ jẹ́ ká ṣe tó sí.
Ó yá, sí success ńlá.
Èrè.
Fìgbà fìgbà mú kọ́ ẹ.
Adékúnlé, wọ́n ní awo kan kì í ṣòbéèrè, àmọ́ gbogbo béèrè-béèrè ló fẹ́ díẹ̀ gbọ́. Ṣé ò sí tójú rẹ wá kọ́rẹ́ lọ́wọ́?
Ó máa kọ́rẹ́ lọ́wọ́ bàbá yìí, ó máa kọ́rẹ́ lọ́wọ́ náà. Ah, nígbà tá a bá sọ̀rọ̀ síbi kan tá a tún wá bọ́rọ̀ yẹn ń bẹ̀ wọ́n, báwa lè ṣe rò pé kó ṣe rí. Èmi ò mọ bí tágbàlagbà tí wọ́n ń ṣe gbangbalangba, tágbàlagbà tí ń parọ́ náà. Ah, yes. Ṣé bẹ́ẹ̀ sọ wípé fáàkì parọ́ náà?
Wọ́n bẹ́ẹ̀ ni nǹkan bá ṣẹlẹ̀ ní fọ́wì.
Ẹ ṣúọ̀, ẹ lọ́pẹ̀lẹ̀ kì í ṣèké.
Gan.
Ẹ ṣúọ̀.
Wọ́n mọ̀.
Irọ́ lẹ̀ ń pa.
Kí ni tó ṣẹlẹ̀?
Irọ́ lẹ̀ ń pa. Ifá yín ti ń parọ́, ọ̀pẹ̀lẹ̀ yín ti ń ṣèké.
Ẹ lọ́nà wo ni?
Ah, ṣé báwọn ará wá síbí lọ́jọ́ sí èmi àtàwọn ọ̀rẹ́ mi, àwa mẹ́ta.
Bẹ́ẹ̀ ni.
Ẹ dẹ̀ sọ fún wájọ́ ẹ wípé àwa mẹ́tẹ̀ẹ̀ta yo, èèyàn méjì nínú wa máa ní owó gidi.
Bẹ́ẹ̀ ni.
A máa ní owó gangan.
Kí
Ọ̀rẹ́ wa kẹta yẹn o, kò gbórí owó wá sáyé.
Bẹ́ẹ̀ kò ní lówó. Yọkọ̀ mọ́ jẹun ní títí dìgbà yóò fi kú, mo sì ní ẹ̀ mọ̀ ràn lọ́wọ́.
Ẹ láwa méjèèjì ti bí yẹn, àwa la máa lówó.
Mo sọ bẹ́ẹ̀.
Ẹ kí ló wá ṣẹlẹ̀? Òun ti lówó sí i náà, àwa ò dé nǹkan kan. Ẹ wò mí náà, akọ̀fẹsẹ̀ gba street káàkiri ní náà. Nígbà táwọn pé olóma lówó àìtẹ́ bá lè wá parọ́ fún. Ẹ ká ló ń gbé wa lájà o. Kódà kódà kódà.
N ò gbé ìrajà wo.
Kódà.
Ọ lówó. Òun lówó.
Yes, ó ní.
Òdìmọ̀dìmọ̀ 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 ó yá dìmọ̀ ròkò.
Ẹ jẹ́ ó dì màràbà náà kẹ́ lè mú bí gbogbo ẹ̀ dáadáa ó kéré. Ó ní kọ́kọ́ o.
Àgbábìyá kànáà o làálìfù tó jẹ kẹ́jẹ. Adékúnlé, dákun, wọn bí yín léèrè kínní kan àti wo àti kejì rẹ tó ní ẹ̀yìn mọ pàrágà kiri mu, iṣẹ́ wo lẹ̀yin ń ṣe?
Ẹ nà ó. Tẹ́ ti sọ fún apá máa là, tẹ́ ti sọ fún apá máa lówó, iṣẹ́ wo la tún fẹ́ ṣe? Àwọn ò ṣe anything now. Tàbá jí láàárọ̀ ká ṣeré jáde, ká tayò, a lọ sí ọ̀dọ̀ àwọn onípàrágà, a jókòó síbẹ̀, a jápárá, a lọ síbi tó ti ń tọkún ayò, a takún ayò, a ta káàdì, a ṣe everything.
Nǹkan yìí ń ṣe nu.
Ẹ kí la tún ṣe náà, a tún máa ń gbọ́ orin náà tuntun ni. Àwọn nǹkan tó yà ń ṣe náà nìyẹn, ká dẹ̀ tún lọ wo bọ́ọ̀lù kankan.
Wọn bí èrè kìnní kan, ọmọkùnrin ìtòsí kẹta yẹn tó lóun ti lówó lọ́wọ́ yìí, iṣẹ́ wo lòun ń ṣe?
Ẹ ṣe mọ̀ pé jọ ẹ tẹ̀ ti sọ́ọ̀lì ayé ẹ ti já, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní jára mọ́ṣẹ́ káàkiri káàkiri káàkiri. Ẹ tó bá ṣe kọ̀ǹdọ́tọ̀ lẹ́nìí, a ṣe aláàrú lọ́la, a ṣe àwọn tó nu gíláàsì mọ́tò lọ́túnla, a tó ẹ kó ṣàǹtẹ̀ gbogbo ẹ̀ papọ̀ mọ́ra wọn. Ẹ mọ tó lóyìnbó máa ń pè ní jack of all trade. So nǹkan tó ń ṣe nìyẹn náà.
Tó wọ́n ń ṣe nu ọ̀gbádùn rárá.
Ẹ
Torí mo ní Ifá sọ wípé ẹ lówó lẹ́ẹ̀wá ṣiṣẹ́ kankan, kò lè ń gbélé yín, ò lè mọ́mọ́.
yes, báwo?
Bí wọ́n bá sọ ṣe bá tẹ́lẹ̀ ọwọ́ yín mọ yẹ̀wò sọmọ wípé àtẹ́lẹ̀ ọwọ́ ẹni ni kì í tán ní jẹ.
Yes. Ẹ tẹsán fájọ ẹ wà tẹ́lẹ̀ ẹ sọ pé tẹ́lẹ̀ wa máa support ayé wa pé ayé wa máa dà.
Pé ẹ lówó, ó rí bí ọmọkùnrin tí ẹni ó ti lówó kí lòun ń ṣe.
Ẹ
Ńgbà tí mo sọ fóun pé kò ní là, kọ́ máa jẹun kọ́ máa yọ̀, tó bá yá yóò padà kú kẹ́yìn máa ràn lọ́wọ́. Ó wá ronú ara rẹ̀, ó wò wípé bóun ọ̀bá tiẹ̀ nílà òun ó sá jẹun ní wọ́n ń sá sọ́tún ní ń sá sósì. Ẹ̀yìn rẹ̀ jókòó lé onípàrágà àbí ẹ̀ ń mọ̀ gógóró ẹ̀ ń mọ̀ bùrọ̀ ọ̀gbádùn rárá.
a máa wo bọ́ọ̀lù.
Tó bá yá ẹ̀ fi
Ẹ fi igbó, ẹ fi kún ìjókòó oṣù tẹ́ ń bá kiri tẹ́ ń mọ tí ń tẹ́ bá kúrò lórí igbó tán, ẹ fi skọ́ǹgì, ẹ fi kún. Tẹ́ bá kúrò lórí èyún, ẹ máa ní tí wọ́n ń pè ní ọjà, ẹ gbé ọjà. Tẹ́ bá gbọ́jà tán, ẹ wà post tán. Bí àwọn èèyàn ṣe sọ pé bí wọ́n bá mú ọjà tán, ọjà fọ́ sí wọn lá, ọ̀gbádùn rárá. Níwọ̀ yìí òun máa ti ń ṣe ló fi tètè ní gbàrú ní soríṣiríṣi. Ẹ̀yin rẹ̀ ìjókòó nítorí mo ní ẹ̀ là. Ẹ mọ̀ wípé àtẹ́lẹwọ́ ẹni ìní kì í tán ní jẹ. Nígbà tí wọ́n wò, mo wo àtẹ́lẹwọ́ yín, mo rí pé ẹ là.
Ẹ sọ bẹ́ẹ̀ nígbà tẹ́lẹ̀ wa tẹ̀ wò yìí pé òun ló máa support ayé wa. Nítorí náà lọ́yẹ́ pọ́wọ́ yẹn náà ni mo fi máa ń ta káàdì, òun náà àti máa fi ń gbé ìgò ọtí dání, everything.
Ẹgbẹ́ ń bá ọjà, ó lè mọ́mọ́ ẹgbẹ́ pàápàá wà ní ti ń bá ọjà. Nígbà tí mo ní ọwọ́ ń o yọ sọ̀pọ́tì yín o, ẹ̀yin ò lè sọ̀pọ́tì ọwọ́ kẹ́yìn ò wá nǹkan kan kẹ́ ẹ mọ̀ ṣe tẹ́ ẹ fìlà ẹ wá rè ìjókòó nítorí mo ti ní ẹ lówó. Elédùmarè ajagunmalè akáwojọ ọ̀run pàápàá, èèyàn tó bá ń gbìyànjú láti jẹ́ èèyàn ńlọlọ́run ń pẹ̀lú, kì í ṣe ń tó rè ìjókòó. Àbámọ̀ ó ní ẹnikẹ́ni kó má wá síwájú mi lọ́wọ́ òfìfo, èyí ò ní pé o ò lè rí nǹkan kan gbà lọ́dọ̀ Ọlọ́run láti jẹ́ pé wọ́n náà mú nǹkan kan lọ. Wọ́n tẹ́mi ó sọ fún ọ rè àti wọ́n àti kejì rẹ, ẹ má dèbí mọ́, ẹ má dèbí mọ́, bí a bá débi wọ́n fi kún tí ń ṣe yín o.
Ẹ ní sùúrù, ẹ mọ̀ bàbá, ẹ má bínú, inú ọmọ pa máa ṣiṣẹ́ ẹ bọ́.
Ẹ ní ṣiṣẹ́.
Ẹ mọ̀ wọn ló máa ṣẹlẹ̀ sí kí ló máa irúṣẹ́ òun làwọn fẹ́fẹ́ rẹ̀ sí ní máa.
Èmi ò mọ ṣẹ́ tẹ́ ẹ ṣe, ẹ̀yin lọ́mọ ṣẹ́ tẹ́ ẹ lè ṣe, tẹ́ ẹ mójútó. Bí wọ́n bá léyìn ó là kì í jókòó, yóò múra ni nínú ìgbìyànjú owó tí ó ti là. Bímọ tẹ́ bá wá bí wọ́n fi kún tí ń ṣe yín o.
Ẹ ṣe.
Kínú jáde kó ní kọsọ fẹ́ lómi tó bá jókòó ń dáná pé kọ́ wọlé. Ó sì wà kankan bí adigbá ẹni tẹ́mi sọ ifá ọmọ tí ń wí mọ́ o, nǹkan ṣe fá o lẹ́nu eléyìí tí wọ́n bá bí yín rẹ̀ ẹ̀tún wọ bí wa, ẹ̀tún wọ bí wa.
Hello Dayo, ibo ló wà náà? Ṣé rí i pé ìwọ là ń dúró dè látàárọ̀?
Dayo, a máa sack ẹ. Ṣé o ń gbọ́ mi? A máa sack ẹ.
Ṣé ò ń gbọ́? Ṣé kí á nà ó? Àwọn bàbá aláyé méjì ló wà ń bí. Ìwọ dẹ̀ mọ̀ pé nǹkan tá a fi jẹun lélẹ́yìí. Má bínú.
O Jebra, a máa sack Dayo.
Má bínú. Ọmọ yín náà ni.
Ọmọ mi ni àmọ́ ìwọ ni gbogbo eléyìí náà.
Bàbá ọmọ yín ni.
My promoter, promoter ayé ẹ wá sack mi, mo ti gbọ́ mo gbọ́ ẹni Ó yà wò jọba.
You are sacked. You are sacked already. Jókòó jọ, wá dọ̀bálẹ̀ kọ̀ọ̀kan, jókòó.
Traffic ni.
Pàdí mi náà ni ẹ.
Àbálá.
Pàdí mi náà ni alpha.
Àbálá.
Alpha. Let's go straight to business. The reason for this meeting. Ọ̀rẹ́ mi rè. Ọ̀rẹ́ mi ni. His name is Akeem. He's a music promoter also, based in Texas. But kò wá mí pé Texas nìkan ló ti ń ṣe show ẹ o. All the states in America ló máa ti ń ṣe shows. Ó máa ń promote hip hop artists. Ó máa ń promote on Fuji artists. Àpàlà, all kind of music, Afrobeat, gbogbo ló máa ń promote. I get. Now, Mr. Kim, this is the popular J Brown. Of course, mo gbàgbé kò need introduction. Ìlú mọ̀ọ́ká ni. Then eléyìí, pàdé mi ní tẹ́lẹ̀, but ó ti ń ṣe báyìí báyìí báyìí. Dayo lórúkọ ẹ̀, òun ni manager ẹ̀. You get? So J Brown and Dayo, I thank you guys for this audience. So Mr. Kim, let's go straight down to business. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé Mr. Kim, aside from promoting musicians, sí pé ká tún máa ṣe show ní abroad, Mr. Kim is also into awards. So wọ́n sọ fún mi pé wọ́n fẹ́ organize award kan and they would definitely need you and you. Mr. Kim, ẹ jẹ́ kó mọ reason for meeting.
J Brown, inú mi dùn pé ayéralé ni lágbára lọ́hùn, iye ò ní wọ mi lágbára lọ́hùn, ó máa túbọ̀ máa tẹ̀síwájú ni. Sórí wọ́n ti ròyìn ẹ, wọ́n dẹ̀ ṣe ròyìn ẹ, bẹ́ẹ̀ náà ni mo bá ẹ. Ṣe understand? Mo máa ń gbé àwọn ọ̀pọ̀lọpọ̀ olórin, mo máa ń gbé wọn wọ Texas. Ṣe understand? Àwọn sórí lọ́tẹ̀ yìí, wọn ò jẹ́ kí n gbádùn o. J Brown ló ń pariwo. Even gan ní London, J Brown ló ń pariwo. Canada, J Brown ló ń pariwo. Ṣe understand? Wọn á wò pé ah, ọmọ àsìkò ọ̀la gan ti dé fèmí gan, wọ́n mọ̀ ní nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, kí ni mo lè ṣe? Ok, mo yẹ wá sọ fún gbogbo àwọn èèyàn nìyẹn pé mo máa gbé J Brown wọlé. Tọkàn gbọ́ lẹ́nu mi báyìí lásán, ọmọ àwọn èèyàn para gidi gan ni o. Ó dàbí pé kò ti wọlé bí mo yẹn ń bá ẹ sọ̀rọ̀ yìí. Jọ ń tún lọ́lọ́, mo bẹ̀ ẹ́ nítorí Ọlọ́run ni, try kò tiẹ̀ ṣe kí nìyẹn, kò tiẹ̀ bá mi dé Texas yẹn. Mo dẹ̀ máa ṣe whatever tó bá fẹ́, máa ṣe fún ẹ.
Ọlọ́run bá ń gbọ́ wo, mo ti arrange award. Kò dẹ́ ṣe pé bóyá pé ẹ̀yin méjì kan lè fẹ́ jọ máa du award o. Kò sí ta ló tiẹ̀ fẹ́ dúró pẹ̀lú ẹ̀ náà fún award náà. Kán tiẹ̀ lẹ́yìn mẹ́wàá gan, wọn ò bí wọn rí, gbogbo wọn ò ní wá, wọ́n máa wà nílé, ìwọ máa wá, ó máa gbá tí gbogbo wọn pọ̀ ni. Ọlọ́run bá ń gbọ́, J Brown, ìwọ kan tiẹ̀ sọ pé yes fún mi. Awareness ti yapa, máa sáré pa àwọn ọmọ mi sìn níbẹ̀ yẹn, wọ́n máa ṣe everything lọ. Instagram ni o, Facebook ni o, Twitter ni o, wọ́n sáré gbé. Ọlọ́run, orúkọ yìí wà nílẹ̀, jẹ́ kí n tiẹ̀ jẹ́ nínú ọlá ẹ̀. Ọlọ́run, jẹ́ ń jẹ́ nínú ọlá ẹ̀, please.
Ṣẹ́ẹ̀rí ní ti yes yẹn, tí mi bá tiẹ̀ wo ti anything, promoter mi ló mú yín wá yìí.
Ọlá Ọlọ́run, ọlá promoter wa, àwọn tó fún wa ló jẹ gangan.
Yorùbá ní tá a bá torí iṣu jẹ epo, a máa torí epo jẹ iṣu. Tá a bá wá torí epo jẹ iṣu, a wá torí iyọ̀ ọmọ ìyá ẹ̀ àfi jẹ. So pẹ̀lú ọlá Ọlọ́run, pẹ̀lú àṣẹ promoter mi, ẹ̀yẹn máa wọrí, ìyẹn ti da ṣíṣe nìyẹn. So yes ní ti gbọ́ yẹn.
Hey, J Brown live in Yankee, sold out.
Ọ̀rẹ́ mi, ó ṣe gan-an.
Púpọ̀.
Wàá salmaka jaila akwana pa rara yéèrì burikazim yéèrì burikazim. Ọmọ kékeré dúró, àgbà dúró, ìran rẹ ni wọ́n fẹ́ wò. Ìsìkẹrẹ́gùn ọ̀gùn gẹ̀gẹ́ ọ̀gùn gẹ̀gẹ́ ọ̀gùn gẹ̀gẹ́. Ọgbà Haúsá, ọgbà Haúsá. Kotonkoto baraje da waike baraje ujemu wo shirana rana ta ce ku cece mu cece na ice ja mi dian goro go ruwan jambaki jambaki sari ko toni. Ayuwa ayuwa ayuwa, owó àlàáfíà ẹ̀dá left owó sense. Àtútù àtútù, má jẹ́ bọ́, má jẹ́ bọ́, má dàníyàn tó bá fẹ́, má dàníyàn sínú, má dàníyàn sínú sínú bẹ́ẹ̀ ni. Wọ́n ní owó lówó lé igun náà aṣọ alásàlọ̀gá gbà wá láwọ̀ ní tàgíìrì ihu bí ẹkún bí ẹ̀rín ni wọ́n fi wówó òkú. Wọ́n ní owó lówó lé igun náà aṣọ alásàlọ̀gá gbà wá láwọ̀ ní tàgíìrì ihu bí ẹkún bí ẹ̀rín ni wọ́n fi wówó òkú. Wọ́n gbúrò kan wọ́n wá kan lọlé Haúsá, wọ́n gbúrò obì wọ́n wà lọ́kìtì ẹ̀fọ̀n, wọ́n gbúrò ìwé aṣáájúkù, wọ́n wà lọ́lú ọba ni. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ẹ gbọ́, kí lorúkọ ẹ? Kí lorúkọ ẹ?
Kúnlé, Kúnlé mi sà.
Ìyá kata hùnà Kúnlé.
Bẹ́ẹ̀ ni, Kúnlé.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Arákùnrin, ó débi ológun tí í sábà yìí. Owó yìí ó ti dé, orí ẹ̀ rọ̀ mọ́, ọmọ ẹ̀ ò ní kú, aya ẹ̀ ò ní kú, ilé ẹ̀ ò lè dàwó, owó ẹ̀ ò lè jóná, ọ̀ lè torí ẹ̀kọ́ bí dìndìnrín lọ́mọ.
Ah, àṣẹ, àṣẹ, ẹ ṣé, ah, ẹ ṣé, ah,
Kò sí nǹkan kan tí ó sì ọ́, ṣùgbọ́n ó wá léwọ̀ kan. Èmi Pọfẹsọ Àǹgùlù mi parọ́ fún yìí. Wọ́n ń ṣe kinní kan nílùú òyìnbó, má jẹ́ kó wọ̀ ọ́ lójú o. Wọ́n fẹ́ fi kinní kan dá ẹ lé lọ́lá lamẹ́ríkà, ní Canada, ní Ethiopia, ní má jẹ́ kó wọ̀ ọ́ lójú o. Mo fẹ́ lọ ṣe kinní kan ní Mecca, mo fẹ́ lọ Jerusalem, má jẹ́ kó wọ̀ ọ́ lójú o. Torí owó yìí ànábọ̀ là ń pè. Owó ìbò bá ti ń gbé e dé ìkan ò gbọ́dọ̀ bá kan lẹ̀, ò gbọ́dọ̀ gbé kú ń bẹ̀. Bó bá ti ń pè ọ́ tí mo mọ̀ bówó ìbá ti dé inú yàrá tá a tọ́jú tó o bá gbé síbẹ̀, bó bá ti fẹ́ dé, ìwọ nìkan lọ́ọ́ máa wọ̀. Ọ̀sẹ̀ tó ń wò yìí, ọmọ fi wẹ̀ ní ìka àárín báyìí lọ́mọ fi tọ́ ìka àárín báyìí láàárín 21 days, ọjọ́ 21. Ọmọ pẹ̀lú nìkan jẹ́ Professor Angulu.
ah, ẹ ṣé gan sa. Ẹ sà, inú mi dùn gan. Ẹ̀yin náà dẹ̀ máa gbà, ẹ máa mọ̀ wípé ẹ ní ọmọ kan tẹ fi ọjà pọ̀n. Ẹ wò, máa sanjọ́ o. Tẹ bá mọ reason tí mo fi wá ṣe kíní yẹn, eégún ẹ wò pé ó tó bẹ́ẹ̀ lóòótọ́. Àbí kí ni ká ti gbọ́? Ẹni tí mo ti gbọ́ tẹ́lẹ̀ wípé èmi ni màá máa bọ́ bàtà sí lẹ́sẹ̀, màá máa lo aṣọ kù fún, màá máa jẹun kù fún. Wọ́n á sọ pé kí màá máa ṣe PA, àbí màá máa ṣe máníjà òun. Ẹ mọ orúkọ bẹ́ẹ̀ yẹn sà. Ṣùgbọ́n eléyìí sì èmi lè tún àwọn máa pè wọ́n jẹ́. Olórí ẹ
Ṣé bórin lọ ló ń bọ̀? Bọ́ bá fẹ́ gbórin ọ́ nìkan máa kọ́ níwájú ẹ̀ báyìí.
kó a máa jó fún mi kí wọ́n á náwó fún ẹ ṣe gan sà.
Ẹ kò jó gbogbo orúkọ ẹ̀ kò sí wàhálà.
I appreciate. Thank you very much, sir.
Wàá mọ̀ náà ta àtúwárà náà.
Gẹ́gẹ́ bíi tí mò ń bá bọ̀, àwọn èéfì ìyájọ́ obìnrin lè wa o. Tá a bá lè fẹ́ obìnrin tó bá rí báyìí, nígbà tí ìbá tó sùn 2 yóò tó báyìí, tí ìbá tó sùn 3 yóò ti tó báyìí. Àjàjà wọn tọ́lọ̀ ti wá bùkún dáadáa tẹ́lẹ̀.
Ṣe ṣáà ẹni gbàgbọ́ pé máa tọ́jú mi.
Ah, kí ni ó gbogbo tí mò ń tọ́ àwọn èéfì ìyájọ́ obìnrin lè wa. Wà á bèrè pé máa tọ́jú àbí mi ò ní tọ́jú ẹ. Ọwọ́ tọ́jú.
Akígbe akígbe, ó ti tún bẹ̀rẹ̀ wá wèrè.
Òkèlè
Ńjọ́ wo lọ fẹ́ bọ́nu rádaràda yìí ná?
kí mo ṣe?
Kí ló ń ṣe? Ṣébi tó sọ pé ọ̀lọ́dún kí ló ń dúró ṣe ń bínú?
Ẹ mo ní mo fẹ́ lọ ra nǹkan ni.
Ṣé nǹkan lọ rà yìí?
Yóò tẹ kò tó nǹkan rà.
Ó tó nǹkan rà. Wo bí ìyá mi. Má jẹ́ ẹ pẹ̀lẹ́. Má jẹ́ parọ́ fún ọ. Àìmọye àwọn tó ti fi ẹnu báyé wọn jẹ́ bíi ti ọ̀dọ́ yín báyìí. Ó lè ní bàbá àwọn lónìí bí báyìí. Ó lè ní àjogúnbá ẹbí ilẹ̀ àwọn ni. Irọ́ nípa fúláwà ní gẹ́ńbé o, gádínà ni o, gádínà ni o. Àìmọye àwọn tó ti parọ́ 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 bẹ́ẹ̀ fún. Ah, wọ́n fi tọ́ba ṣẹ́jú sí mi tó bá fún wọn gbàjú. Wọ́n sì mọ̀ rìn káàkiri. Gbogbo àwọn ọmọ olóúnjẹ tó mọ̀ kiri inú ẹ́sítéètì yìí, gbogbo wọn lọ ti fẹnu já ẹran sọ́bẹ̀ fún. Irọ́ nípa ẹ má dá lóhùn o.
Mo mọ̀ pa ṣọ́gbà ni wọ́n ń bi ọ̀nkú. Tó bá ṣáà ti lè tọ́jú mi, tó bá ti ní fìyà jẹ mí.
Ẹ lá ojú kan.
Tó bá lè tọ́jú yín.
Bẹ́ẹ̀ni.
Yes.
Láì jẹ́ pé dókítà ní pé ó rẹ̀.
Ọ̀gá mi ṣí gbogbogbò.
Ẹ wo ọ̀rọ̀ ẹ̀yin fúnra yín ti yé mi. Ẹgbẹ́ yẹlẹyẹ ń wọ́tọ̀. Ńgbà tẹ̀ tiẹ̀ ti mú àǹkárá tó jẹ́ pé àwọn télọ̀ wọn rí báyìí complete ẹ̀. Eléyìí tán kọ́sọ́mà náà fún yín. Nítorí ẹ̀ ní ò jẹ́ lápá. À ń gbọ́dọ̀ máa di ẹyin lẹ̀ lọ́wọ́ kú. Kọ́mọ́lá tàn lọ́dẹ.
Lẹ̀
Ẹlẹ́fẹ́ kú sínú àtàn. Ẹ kú síbẹ̀. Ìwọ.
filẹ̀ filẹ̀.
Ìwọ. Ìwọ.
O ò lè ríru eléyìí tẹ́ kú.
Ah, ṣé bọ́ọ̀lù nọ́mbà fà yìí?
Sọ́wọ́ oṣù ẹ̀ka ni.
Àwọn tọ́da òní òun náà dàbí kóró pé.
Owó oṣù ẹ̀ ọ̀ka.
Ọmọ ìpè is not for children. Má lọ fà. Ìwọ fà wèrè lọ́yàn.
Go and sit down. Eléyìí yàtọ̀ sáwọn ọmọ ẹlẹ́pà.
Àwọn ọmọ kò sí wàhálà.
Tó fi gbogbo ẹ̀kẹ́ kọlà bí bọ́ọ̀lù oníke. Kí ló tó fẹ́ gbà?
Ẹ má dá wọn lóhùn jàre.
Èmi ìfẹ́ bọ́kànlá ṣe bó ṣe ń wù mí torí ayé wọn wù mí àtòun àtayédùn àti bàbá adẹ́rùpọ̀kọ̀ mi ìfẹ́ bá wọn ṣe nǹkan kan. Wàá gbọ́ tó bá ti di nírọ̀lẹ́ ìrọ̀lẹ́ ló mọ̀ pé èèyàn ni mí.
Ẹ má wọrí, màá wá ń rọ̀lẹ́.
Ẹ̀ẹ́nì wọ́n ríra Ọlọ́run bá tọ́jú ẹ o, yóò tọ́jú gbogbo tó fún ọ náà o.
Mo fi yín lọ́kàn balẹ̀.
Máa wọlé o, kílé o,
Wéré wónú. Kí ló ṣẹlẹ̀?
wèrè làwọn bàbá ẹ̀ sílẹ̀kùn.
Kẹ́mi sílẹ̀kùn. Ó yẹ ò pé wọ́n bó ti fẹ́ jẹ́ ẹ̀sùn lọ́kì ajá wípé obìnrin lọ tó sì káàkiri ń ta.
Àwọn ò fẹjọ́ ẹ̀sùn ajá, wọ́n ò fẹjọ́ ẹ̀sùn ajá. Wèrè sílẹ̀kùn má jẹ́ kó ga ọ̀ká mi mọ́ bí o.
Ibi tó kàn ọmọ nu, wọ́n lọ sí àtẹ ọmọ tẹ̀lé ọmọbìnrin lọ, ọmọ tẹ̀lé lọ.
Màá fọ fẹ́ǹsì o.
Ẹ tọ́ba fọfẹ́sì tí ìfìbọn pa ọ́ dànù ni.
Olórí ibùsùn oníbọn ni kọ́dà ọ̀ ní kànàkànà.
Èmi ò ní. Ìwọ fọfẹ́sì ọmọ pé àmọ̀rọ̀bà ni mo fọfẹ́sì ó lọ sí. Gbogbo àwọn abilékọ yóò mọ̀ gbé wọn káàkiri àdúgbò. Ibi tó dúró sí tọ́gò ti bọ̀ nù. Wá wọn wọlé kiri ọ.
Yes. Yes. Ìyá yín. Ah! Ah! Ó ti pọ̀ jù. Ó pọ̀, ó pọ̀, ó pọ̀ pọ̀ pọ̀. Ah! Bàbá. Yes.
Wọ́n ní wọ́n ń wá mi kiri.
It's King Fresh on the mix.
Ìbà fáwọn ọmọ no point no bra. No point no bra. Alọ́ba fresh. Takara ma pọ́nbele ibala júbele pọ́nbele ibala lala. Mo ré mọ́ gbangba, mo ré mọ́ o gbangba. Kàrímọ́ ni mo ṣẹ̀hún gbangba. Àmínà ni mo ṣẹ̀hún gbangba. Àjọkẹ́ ni mo ṣẹ̀hún gbangba. Kàfáyé ni mo ṣẹ̀hún gbangba. Nítorí pé mo ṣẹ̀kan gbangba. Sára wọn ti bẹ̀ kan gbangba. Àkóbá àdábá kọ́lọ́ má jarí máa wí. Àkóbá àdábá kọ́lọ́ má jarí. Àkóbá àdábá kọ́lọ́ má jarí máa wí. Àkóbá àdábá kọ́lọ́ má jarí. Èrè mèrè domi fasọ́lá. Orí ló lè sọ ní dọ̀lọ́lá. Àwa mi lábọ́lódé ṣòde òde ire. Àwa mi lábọ́lódé ṣòde òde ire. Ọ̀rọ̀ kò bówó dé ẹ má fi lọ̀ mí. Ọ̀rọ̀ kò bá dé ẹ má fi lọ̀ mí. Ọmọ ló dùn tó yìí, owó ní jẹ́ kí dàgbàdo. Ọmọ ló mọ́ tó yìí, owó ló ń jẹ́ kí dàgbàdo. Gbogbo yín ẹ̀sùn bomi. Àwọn ayé ti ràgà bomi ayé. Torí mo ti fìrù yọ wọn. Mo wọ bàtà kókó ká mo fi jíjó kókó ká ẹsẹ̀ mi kókó ká bàtà mi dún kókó kàkàkà wá mi. Wọ́n ní wọ́n ń wórí kiri. Ẹ máa bọ̀ ní YBBM 100. Wọ́n ní wọ́n ń wá mi kiri. Alọ́ba fresh. Àrá jábíjábí tòtò bí oṣù. Mo ré mọ́ gbangba, mo ré mọ́ o gbangba. Kàrímọ́ ni mo ṣẹ̀hún gbangba. Àmínà ni mo ṣẹ̀hún gbangba. Àjọkẹ́ ni mo ṣẹ̀hún gbangba. Àbáyé ni mo ṣẹ̀hún gbangba. Nítorí pé mo ṣẹ̀kan gbangba. Sára wọn ti.
Àkóbá àdábá kọ́lọ́ má járí máa wí. Àkóbá àdábá kọ́lọ́ má járí.
I say, J Brown, you so strong, like the James Bond. Kí ló mọ fi sórí tí mo kì í ṣe? Kí ló mọ fi sórí tí mo kì í ṣe fẹ́? My mama used to tell me, say, one day I will be the hero. I can't it down. I'm a citizen. Yeah, now. I'm a citizen. For this land, I'm a citizen.
After God na you. Ọlọ́run aláìní ló gbà fún ẹ yé. Gabriel ọmọ tó sọ gbòòrò nìyẹn. Ó dàbí mi gbórin mi mọ̀ láyé mi. Lẹ́yìn orin Gabriel, òun lẹ́yìn òun mo tún máa ṣàlàyé mi lẹ́nu inú mi tún dùn mo tún fọ́ àlàyé tó àlè.
Ó tó jọ mẹ́ta bàbá o.
Ọmọ mi tó ṣe àwọn máa ti ló lẹ́kẹ̀ẹ́.
Gabriel Ọlọ́run. Àlàyé Ọlọ́run pọ̀ gan wa.
Ẹ̀wọ̀n kan tó ń ṣẹlẹ̀ ẹ́ bí Fọlá ti ń bọ̀ bẹ̀tẹ̀ kò sí problem. Kò kí ń tán lára ọmọọba kó má kú dánsákì.
Yé máa tún mọ̀ wẹ́. Bẹ́ẹ̀ ni òótọ́ ni tó ṣe rí nìyẹn.
Ẹ wò, hey guys, ẹ má bínú pé ó.
Bàbá o.
You here, no place like here, so be proud and man up. Mozart and J Brown, we citizen to earth. Try. If you love this, turn up your vibe. Yeah, close your eyes, let me give you a ride. Tell me your feeling, oh yeah, tell me your feeling.
Ọ̀la sọ̀rọ̀ ẹ káwọ̀ táwọn ẹkùnrin náà ṣé ọ̀ ń dùn? Ẹ má bínú pé mi ò jẹ́ kí ẹ dé o. Ọlọ́run mọ̀jà rí dànù, ìṣòro kan mọ̀ tó dé bá mi. Ìyá akẹ́tọ́ ni o, wọ́n ti tún gọ̀kadà báyìí o. Ọ̀kadà ti la wọn mọ́lẹ̀ torókun ti bàjẹ́ báyìí.
Èyà ẹsẹ̀ méjèèjì.
Kò dẹ̀ sówó. Ìkan náà tiẹ̀ pé bó ṣe yọ rè tán lórókun ti yọ báyìí bí bọ́rìsì orókun.
Mọ́mì yín kọ́ nìyẹn?
Ẹ ìyá aké gẹ́gẹ́ ni.
Mọ́mì yín gangan?
Ìyá aké ni. Ẹ wò ó bù.
Olóríire làwọn ọlọ́kadà yẹn, wọn kì í ní sùúrù.
Wàláì ó tiẹ̀ já àwọn elédè míì tí wọ́n tiẹ̀ ṣe èèyàn gidi yẹn.
Ṣé kò kí n ṣe mọ́mì yín yẹn lẹ gbàyè nígbà yẹn pé ẹ fẹ́ lọ ṣèrántí wọn pé wọ́n ti kú láti ìgbà tí wọ́n ti wà ní secondary school? Oh sorry, primary school. Akígbe.
Ṣe ìyá aké tí mo sọ ń gbà yẹn, àwọn iná àwọn wọn jọ tọ́ mi ni, ṣùgbọ́n eléyìí ìyá aké tó bí mi gangan gangan lélẹ́yìí.
Ẹ oh, ìyá akin méjì lẹ ní àti ìyá akin kékeré.
Ẹ adé ìyá aké àgbà àti ìyá aké kékeré.
Ẹ pẹ̀lẹ́.
Dayo, don't worry, just stop it. Akigbe, like how much we are talking about now?
Ẹ ẹ wọ ọ̀rọ̀ àwọn tó ṣe wọ́n 65,000 náà ṣáàjì, ṣùgbọ́n èmi nìkan kọ́ náà nìyá aké bí. Àwọn mọ́ríàmọ̀ náà àmọ́ bọ́ ṣe máa rówó àtàwọn àlàó. Ẹ bí n bá tiẹ̀ rí wàásù ẹ jò.
₦65,000 láti fi to egungun ẹsẹ̀.
Bẹ́ẹ̀ ni. Àdébí bọ́rìsì ni wọ́n ló ti yọ.
Ó ti ṣípo.
It's okay, it's okay.
Ó ti ṣípo.
Just follow me, let's go.
Kí wọ́n lọ gbà. Ẹ ṣé o, ẹ ṣé mo dúpẹ́.
Ó ti ṣíp gan-an.
Mr. Kuleto.
Èyí tó ṣẹlẹ̀ tí mo experience ẹ̀rí 300,000 lọ́gbà.
Ọlọ́mọdé bóyá tírèèni ló gbẹ́ nìyẹn.
Akígbe, kí ni problem ẹ? Ó dẹ̀ mọ̀ pé mọ́mí Fẹ́mi ló wà níbẹ̀ yẹn. Ó bá ti jẹ́ kán wọlé wá bá mi náà.
Ẹ ọ̀gá, èmi ò mọ̀ pé mọ́mí Fẹ́mi, ẹ wọ ojú Fẹ́mi náà le.
Ó mọ̀ pé mọ́mí Fẹ́mi, nígbà tó ti rí pé Fẹ́mi tẹ̀lé, kí ló yẹ kó ṣe?
Ẹ tẹ lóyún tó máa bá lọ pàdé òbí gbà tó wà sukúl, ó máa rẹ́ǹtì èèyàn lọ sukúl lọ.
Problem ti tiẹ̀ nìyẹn. Tẹ́ bá ti ń wáṣẹ́, ẹ máa máa ṣe pẹ́pẹ́sẹ́ ni. Tẹ́ bá ti ríṣẹ́ báyìí, ẹ máa dọ̀gá lórí ọ̀gá lórí mi. Ṣọ́ ara ẹ o, kó ṣọ́ ara ẹ gidi gan.
Ẹ wọ ọ̀gá, ẹ má dà lóhùn. Mo sọ fún pé mọ́psí mi ni. Àfà tí má tiẹ̀ parọ́ fún ẹ tí má jó nírọ́, ṣé ò rójú wọn ò rójú mi? Bọ́n mo tẹ̀lé pé tó bẹ́ẹ̀ ni sà.
Mọ́mí lélẹ́yìí. Wow, mọ́mí, báwo lára? Ṣé tí wọ́n abayẹ ti wá òkè dáadáa?
Ọkùnjọ mẹ́ta. Olúwa ti ṣe, mo ti dúpẹ́ lọ́wọ́ Elédùmarè.
Ọpẹ́ ní fọlọ́run ẹ lẹ́mà.
Mo dúpẹ́ lọ́wọ́ yín o.
Kò tọ́pẹ́, kò tọ́pẹ́.
Ẹ ṣé o. Ọwọ́ yín á má ròkè o. Iléeṣẹ́ yín kò máa jóná, iṣẹ́ yín kò ní díṣẹ́ mọ́ yín lọ́wọ́ o.
Mọ́mí, ẹ fi yẹn lẹ̀. Ẹ wo mọ́mí, Fẹ́mi mo ṣe fún.
Fẹ́mi ó ti ẹ̀rán yín dédé wọn ṣe. Mo dúpẹ́ lọ́wọ́ yín o.
Kò tọ́pẹ́, àmì àmì mà, ẹ ṣé mà, ẹ ṣé mà.
Ẹ̀yin náà rárá àánú. Mo dúpẹ́ o.
Face yín yìí ó look familiar, but mi really mọ, mi lè rántí dáadáa ibi tí mo ti mọ face yẹn.
Ọ̀gá, mi lérò pé ẹ ti pàdé Ìyá Fẹ́mi rí.
Are you sure?
Bẹ́ẹ̀ ni, torí wọ́n gbé nítòsí bí rárá.
Olúwafẹ́mi, ẹni mímọ̀ dáadáa wà.
Má
Ẹni yìí mo mọ̀ dáadáa wà, ṣùgbọ́n ẹ̀bẹ̀ rẹ kó má bá mi bẹ́ẹ̀ nítorí mo ti ṣẹ̀ sí àfi kó lè dùnmọ̀ rẹ ẹlẹ́dàá rẹ kò dáríjì mí. Mo ti ṣẹ̀ o. Ọbẹ̀ rẹ ọ̀rọ̀ mi kàn níwájú rẹ o.
mi ò inú òkùnkùn mo wà, kí ni mo fẹ́ bá yín bẹ̀ wọ́n fún?
Ṣé o rí Fẹ́mi? Mo ti rántí bí story yẹn ṣe lọ lélẹ̀.
Ṣé nígbà yẹn mo ń gbàrú lọ́jà ni. So ó bọ́ sí pé ẹrù tí mo bá wọn gbé lọ́jọ́ yẹn, so ẹrù yẹn dànù. Gbogbo àwọn tó wà ń bẹ̀ wọ́n bá mi bẹ̀ wọ́n. Pé wọ́n ní ńlá àfi tán bá gba ẹ̀san. So bọ́rọ̀ ayé ṣe rí nìyẹn. Ṣùgbọ́n tí a bá gbàgbé ọ̀rọ̀ àná, àkínrẹ́ ni bá ṣeré. Mọ́mì, ẹ jẹ́ ká gbàgbé lórí ẹ̀.
Bọ́ mọ́mí, báwo lẹ ṣe máa ṣe báyẹn?
N kò mọ̀ pé kọ́rọ̀ lè ṣe máa rí rè. N kò mọ̀.
Kó dáná òun.
Fẹ́mi.
Ẹni rírí kò jẹ́ ni mímọ̀, n kò mọ̀ pé kọ́rọ̀ ṣe máa rí rè.
Mọ́mí, kò yẹ kẹ́ ṣe bẹ́ẹ̀,
Àfẹ́mi, àfi kó o bá
Sótán
ẹ jẹ́ á lọ.
mi bẹ̀.
sótán sẹ́ẹ̀rì para ń rò fẹ́mi gan màmá ẹ̀yin gan so ẹ̀yin dúró gbà ẹ̀ sẹ́yìn má bọ̀rọ̀ ṣe máa ríre ẹ̀ wá pọn báàgì bíi tàwọn alágùnmu Òṣogbo.
Àfi kó o bá mi bẹ̀ wọ́n.
Ẹ̀ máa dákẹ́ ìwọ jẹun yóò tán bí o tó lọ gbé yẹ wa. Àdàbí tó bàbá mi lẹ́nu sẹ́yìn lókù tó wá rọ̀gì ọ̀rùn bí ajá báńkì ó yọ ọ́nú yọ̀dí bí àlẹ́ apọnmẹ́ta ọwọ́ amú yàwá ńgbà tí wọ́n jẹun yóò tán tó bá yà ọ̀tún mú bàbá wa èmi mà tó bá yà ọ̀tún mú landlord association yín wá ńgbọ̀ bá tún wá tó bá fẹ́ parí ẹ̀ àwọn tẹ́ ẹ ra lẹ̀ tẹ́ kọ́lé lọ́wọ́ ẹ̀ ó tún mú ọ wá ṣèbẹ́ ti rí lé olówó ẹ lè jẹ́ pa ó lè ó lò sí abẹ̀kẹ́ kùdìkudì àwọn olóbùkún ẹ̀ ń tó sílẹ̀kùn fún ẹ òkèlè burúkú tó sílẹ̀kùn lẹ́nu ọ̀nà ni àbẹ́jọ́ mi mo wà lẹ́nu ọ̀nà.
Mo ní sáìsì ẹ lọ́wọ́ o.
Dayọ̀, báwo ṣó ń gbọ́ mi? Kò sí wàhálà náà. Kí ló jẹ mánéjà fún? Gbogbo ètò ní láti tó, ó yẹ kó mọ bó ṣe máa rẹ́jì gbogbo ẹ̀. Ìwọ gba ṣó wọlé kó ti wọ àkáǹtì mi ní títì mi. Mi ní problem pẹ̀lú yẹn. Nǹkan tó bá ti sọ báyìí làgbẹ́gẹ́. So mi ṣe rí pẹ̀lú ẹ̀rọ lè máa rákì lórí ìpínlẹ̀ náà. So kò sí problem, kò sí problem. Ìwọ ṣáà make sure say date yẹn seal and everything wà intact. No problem. Ṣùgbọ́n olórí ẹ wo, a máa sọ̀rọ̀ later. Mo fẹ́ bá olórí sọ̀rọ̀ ṣùgbọ́n.
Ṣọ́rọ̀ ẹ nìyẹn.
Dayọ̀ náà ló ṣe pè mí tán yìí, ó tẹ̀ ń sọ̀rọ̀ nípa show kan tó fẹ́ wọlé, ó dẹ̀ ṣe ń béèrè lọ́wọ́ pé báwo ni kò ń ṣe gbà mí. Gba iṣẹ́ kó send owó s'account mi, mi ní problem àbí.
Normal thing nìyẹn náà. Wọ́n lè béèrè lọ́wọ́ ẹ̀kọ́ tó gba date.
So kí ló lórí tó ń fẹ́?
Baby, daddy ló pè mí sí.
Okay.
Wọ́n ní àwọn fẹ́ kó bá wọn lọ sọ́dọ̀ ọ̀rẹ́ àwọn kan lọ́la.
Okay.
Pé wọ́n fẹ́ rí ẹ, wọ́n ní meeting pẹ̀lú ẹ. Daddy dẹ̀ ní kí n bá wọn bẹ̀ ẹ́ pé ó ti débẹ̀ lọ́la, ó dé débẹ̀ jọ.
Kí n tètè débẹ̀ àbí kí n ti jí débẹ̀? Ọmọ kò sí wàhálà sórí olórí. Mo really appreciate it gan. Ó ṣe gan. Ah, wo ìfẹ́ mi. Thank you very much. I appreciate it.
O ní láti dúpẹ́ lọ́wọ́ mi.
Thank you.
Kí ló ṣe mi lọ́wọ́ ṣẹ́ fún mi?
Ní sùúrù, ọ̀rọ̀ pàtàkì kan mo fẹ́ rí ọ fún.
Èmi rè.
Ẹ òjijì ni wọ́n sádédé pè mí láti ilé. Kọ́lọ̀ mọ́ jẹ́ ní téèyàn rò kó má ba ní téèyàn rò jẹ́.
Àmì o, àmì o.
Ọ̀rọ̀ owó ni wọ́n pè mí fún létí. Owó tí n lérò tẹ́lẹ̀ bíi 20,000 mo ní mi ò tí ì gba owó oṣù, kí la wá fẹ́ ṣe báyìí? Mi ò sì gbúdọ̀ má sẹ́ndì owó mi.
Ọ̀gá ni wàá wá ṣàlàyé fún. Èmi ò lágbára láti fún ọ láàyè o, bọ́ bá fẹ́ travel.
Ààyè kọ́ travel kọ́ ni owó ni mò ń sọ ipe ìbọn ti yà mí lówó ọ̀sán mọ̀ pé mo ò tí ì gbowó oṣù.
Ṣé dídì ni o máa ṣe ọ́? Lákọ̀ọ́kọ́ èmi náà ò gbowó. Ẹlẹ́ẹ̀kejì owó oṣù kò tẹ̀ ọ́ lọ́wọ́ rí, o lè fowó oṣù kànfàsì mi. Ẹni tó fi ọ́ síbí ọwọ́ ẹ̀ ni wọn ọ̀gá ń sẹ́ndì owó sí.
Wọ ẹ àtìgbè mo mọ̀ farabalẹ̀ náà ni mo dùn yàn jáde. Owó tí mo nídìí owó ń pọ̀ díẹ̀ ni ń fún ọ sọ ní bìlífù ni bíi 20,000 péré náà ni.
Ẹ̀ ń sọ olówó lọ́wọ́ mi ni. Èyí mọ ni kó ṣe ni.
Àkìgbè oyè mi rántí owó bẹ́nẹ́fìtì gbogbo ẹ̀ ni mo rí ṣe torí pé sọ̀rọ̀.
Benefit. Èmi ló ń sọ. Ṣé bí wọ́n rí pé mi sọ pọlọ kalẹ̀ ni tí mo fi gbowó lọ́wọ́ ọ̀gá. Tí wọn náà bá wá nílò owó, ìwọ náà ó mọ nǹkan tó fi o lè lẹ́gùngún ọ lẹ́sẹ̀, o lè lọ́ọ́ fẹ́ ha owó òrùngbọ̀n yìí ha ò pọ̀.
Ìṣòro oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ọlọ́run fún wọn lọ́pọlọ láti mọ̀ bọ́ sí gbowó. Ọpọlọ bá ní àtọ̀rọ̀ lèmi àti pé bá ní mo fẹ́ yá ni màá dá padà nǹkan tèmi nínú.
Òkèlè nígbà wo lọ́ọ́ dàwó ìpadà?
A ní tí bá ti gbowó oṣù.
Fún àná òfòrò oṣù lẹ́ẹ̀ mo ní mi ò gbà má fò oṣù mú mi.
Ó dà ẹ mo ti rántí tí tíkẹ́ẹ̀tì mi bá ti ṣe tán nísìnyí máa lọ wo bóyá ó ti gbé over 1.5 tó bá ti wá báyìí máa dọ́wọ́ ẹ̀ padà fún ẹ.
1.5 ṣé tó ní bọ́ọ̀lù
Mi ò sọ pé mo fẹ́ jẹ 1.5 over 1.5.
ni? Ṣé tó ní bọ́ọ̀lù ni?
Ah, mo da ẹlẹ́sẹ̀ ni. Ṣe eléyìí tó bá sà ti wà ń bẹ gbogbo sport lèmi mo ta tẹ́tẹ́ kù kí ló dé?
Wà òkèlè má jẹun ó dá wa mọ̀ ń bí o. Bọ́ọ̀ bá yáwó bọ́ọ̀ bá dá padà wàhálà ni. Èmi da ọpọlọ kalẹ̀ kémi ó tó rówó ni àtijọ́ ń ṣe ń bí náà ni.
Ní sùúrù, kò sẹ́ni tí ó wọlé lórí èlò ńgbà tí ṣe 1 million lọ gbé dání. Èmi mo ti yá ọkọ́ mílé látàbí ẹ̀ márùn-ún rí tó jẹ́ pé mo ti last one nìkan náà kàn wá fọlọ́pàá mú mi, ó sì ní nǹkan tó ṣẹlẹ̀.
O sì lè dá padà. Má jẹ́
Irọ́ irọ́, mo kàn sótó dáká má nà tán fúnra wa ni. Má dá padà.
èmi ò tún lè náwó fọlọ́pàá torí pé mo fẹ́ gba 10,000 lọ́wọ́ ẹ o.
Irọ́ irọ́ irọ́.
10 10 òkèlè
20 ni mo pè é.
10 lèmi lè yọ 10,000 mo lè yọ. Èmi nílò owó ló jẹ́ ń gba bí mo ṣe gbowó lọ́wọ́ ọ̀gá.
So ọ wa ó dà same 50.
Sórí ọ̀ ni mo nílò owó ló jẹ́ ń gba.
Ẹ má bínú. Ẹ ó ti yé mi. Àbí wàá fún mi ní ₦500, màá tún fi yẹn gbọ́kadà.
Orí ẹ ò pè.
Ah, ó ti yé mi.
Lówó láyé mọ́ bàbá tèmi dọ̀wọ́ ẹ̀ ògo lálá kẹ̀dá.
Nítorí owó ni
La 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 ẹ̀ ẹ pa ìwòye fọ̀nà mi jẹ́jẹ́ kí n lọ.
Èmi lè jẹ́ ènìyàn, tètè fọ̀nà mi, má jẹ́ kí n lọ lófo.
So tí ẹ mú orin tó tó báyìí lè jùlẹ̀ ṣe irú àwọn orin yẹn nìkan ló mọ̀ ní o mú orin lọ́ọ̀fù rárá ni.
Mo mọ̀ náà.
Àwọn ìpín àwọn ìjà fíìmù ni wàá dẹ́kọrin ẹ ǹjẹ́ ṣe dé la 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 la
Ẹ̀ náà ẹ̀ mo mọ̀. Ẹ̀
ah, in fact, wọn bóyá ṣe mí, ọmọ mi ò yé.
ní sùúrù, ní sùúrù, ọ̀rẹ́ mi náà, ọ̀rẹ́ mi wà lórí ìjókòó náà.
Èmi kẹ̀, èmi ò wọ́dọ̀ yín o.
Ṣé nǹkan tí wọn náà máa sọ nìyẹn?
Tó bá tiẹ̀ wọ̀dọ̀ wa, tó bá wọ̀dọ̀ wa náà, kì í ṣọmọ primary school, wọn náà ń ṣọmọ ìkéré. Tá a bá wọlé sí pé à ń bọ̀, excuse ara wa, àwọlé lọ. Jọ má bínú, kò tí mo ń ta lọ sẹ́nu ilé.
Àbí o.
Ń ta lọ sẹ́nu ilé yẹn tó mọ̀ nú ọkàn ẹ̀ yẹn. Ṣé o jẹ́ kókó fẹ́ kan rí kó wọ́n máa imagine? Ó lè jẹ́ pé bóyá ẹsẹ̀ ẹyọ kan lèmi fi sókè, ó lè máa gba méjèèjì ló ti fi, ó ti ṣọ̀rẹ́ mi báyìí, ó ti ṣọ̀rẹ́ mi báyìí mọ̀. Jẹ́ ká ṣe ńlá.
Ó yàtọ̀. Ṣé wàá fẹ́ máa ọ̀rẹ́, ṣé ìwọ náà fẹ́ lajú kalẹ̀ kó máa bómi jẹ lójú ẹ̀ ní kí ló wà?
Àwọn wọn ṣe lè bu ẹ jẹ. Ọkọ ẹni wọn nà àwọn nǹkan tó bá wọn náà lè fi ẹ ṣe.
Ó dà ó yá. Ó ṣe fún tó wà.
Ẹ máa ṣe ń bẹ̀ yẹn máa kọjú mi sẹ́yìn.
Kò ní máa rí tẹ̀tẹ̀ àgbẹ̀ tuntun dé fún tó sọ yẹn. Owó mi ló pa, máa wọ̀rí, máa ṣe sọ gbogbo tí mo fẹ́ sìn. Ok, fúnra ara ẹ̀. Sọ fún rẹ̀ wípé ẹ̀yin méjèèjì ń bẹ́kẹ́ bá mi ṣeré papọ̀. Kò yẹn sìn kẹ́ ṣe tú sọ kájọ play game yẹn ẹ lórí owó ni. Èwo ni yọ, kí ló ṣẹlẹ̀? Ìdẹ́ṣe bí ó ṣàbùn
Èmi àtọ̀rẹ́ mi
ẹ̀ nà.
kájọ wá bẹ́ẹ̀ ṣeré. Jọ́ torí Ọlọ́run, ṣé ọ̀rẹ́ mi ni girlfriend ẹ̀? Ṣé bẹ́ẹ̀ mi ni girlfriend ẹ̀? Èmi àtọ̀rẹ́ mi, close friend mi.
Ẹ̀ jọba bínú, ṣé àwọn ọ̀tá ẹ̀ tẹ́ kì í sọ̀rọ̀ tẹ́jọ́ tẹ́ tó bá rí ọ̀gán ẹjọ́ máa ń fúnra yín lépè àbí kan, ṣé ẹ̀ ló dáa kí wọ́n ṣe pẹ̀lá? Ó dà wọ́n fún yín 100,000 yẹn kọ́.
Irọ́, mi ò fẹ́. Irọ́, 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 máa ní mi ì ṣe. Báwo ló ṣe máa expect pé èmi àtọ̀rẹ́ mi kò máa bọ̀ wá jẹ?
Náà ra máa rí táwọn àwọn ẹlòmíì tọ́jọ́ rẹ̀ àtọ̀rẹ́ tó bá gbé àwọn wá gbowó èèyàn lọ́fà torópó jẹ́lé ni mi fẹ́ tajà lé síta ni o. Bóyá jẹ́ ká ṣe báyìí, wọ́n fún yín 500 ìyẹn tún kọ́.
500, fi 200 sí.
Ọ̀rẹ́, o ṣàgbọ́n nǹkan tán sọ, ọ́ làwọn máa fún wa 500,000. Owó yẹn náà gara náà. At least mo ṣe pé wọ́n máa gan mórí wa, ṣèbí kan ti wọlé kan ti jáde ni. Ó dẹ̀ trust ìbọ̀dá ẹ̀ ni wọ́n máa bò, wọ́n lè máa sọ káàkiri náà.
Ọmọ olórin kan sọ, ó ní ṣẹ́nu ẹ bò, ṣo lè gbé ìyá yẹn? Kò sí tí mi lè ṣe, mo lè gbé ìyá ńlá kù ìyá yẹn gan ṣẹ̀ sẹ́nu mi bò kò sí ilé lẹ́wà ó ní ṣù ọmọ máa bọ̀ àti sílẹ̀ ẹ.
Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, ah sí di ọ̀rẹ́, ah sí ní kankan.
Ọ̀rẹ́ máa wá jẹ́ kán jọ fọ́ wa, kán jọ tú àtúntò nǹkan sí nǹkan fún wa.
500,000.
Ó understand?
Ó
Ọ̀rẹ́ mi, boyfriend mi.
Ẹ jẹ́ kán fọ́ wa. Ọ̀rẹ́ mi, jẹ́ ká jọ lù wọ́n, kán jọ lù wá sí.
fìyẹn lẹ̀ fìyẹn lẹ̀ yéé pàrípàrí ó gbé kọjá bẹ́ẹ̀ ìjọba sí lọ́rẹ̀ méjì ẹ̀ lọ kó wọn wá sí.
Ṣé yẹn gbé? O sure?
Àìrọ̀ àwa méjèèjì ọ̀rọ̀ àwọn méjì tí wà.
Irọ́, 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 mi fẹ́. Mi ò fẹ́, mi fẹ́, mi fẹ́, mi fẹ́.
Ẹ ṣùọ.
Bàbá tí bá wa ṣe, bàbá tí bá wa ṣe o, ohun tó ń
Já wà láyà.
bàbá tí bá wa ṣe, ó ti bá wa ṣe o,
Bàbá tí bá wa ṣe.
Bàbá tí bá wa ṣe o,
Ohun tó ń já wà láyà. Bàbá tí bá wa ṣe.
Wo ẹ wò ṣẹ́rí, ẹ̀yin tí ẹ kàn ń bá mi gbére ni, ẹ rí i pé mo dá orin, ẹ dẹ̀ ń tẹ̀lé mi bẹ́ẹ̀. Ṣẹ́yìn mọ rísì tí mo ìtorí ẹ̀ dá orin yìí sí?
Ẹ lọ́la ti mọ rísì tóbi àti mọ rísì tóbi torí náà ló yẹ ká tẹ̀lé ẹ.
Ok, ó yá, sọ kí ni rísì, kí ni rísì gan?
Àti lọ àti dé.
Àti lọ àti dé.
Oya, àti fòyọ Texas, àti ti dé padà.
Yes o.
Oya.
Àti lọ àti dé kò kí ń ṣe yẹn o, àmọ́ ẹ jẹ́ ká tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba, nítorí yẹn náà wà very very important. Ṣe rí ìyẹn kọ́ ni nǹkan tó ń ṣẹlẹ̀ rárá. Ṣe rí nǹkan tó dídì ń dùn mọ́ mi nínú gangan, òun ni award tí J Brown tó gbà ní Texas.
Good one. Good one.
Ó ní nǹkan ṣe, nǹkan pàtàkì tó ní ṣe nínú company mi. Ọlọ́run, ṣe rí kò sí gbogbo ìgbà tá a bá fẹ́ ṣe kínní ní Texas, àwọn ìjọba Texas wọn ò kí ń fọwọ́ sí i, wọn ò kí ń fọwọ́ sí náà, because wọ́n ń wò wá níwò pé oníranù ni wá, bí ẹni tí iṣẹ́ ò ká lára ni. Àmọ́ ṣe wá rí èyí tí a ṣe yìí, àwọn gan rí èrò, àwọn gan mọ̀ nǹkan táwọn gan rí ní owó.
Of course.
Wọ́n ti wá jẹ́ kó yé mi sìn ni pé ọdọọdún a gbọ́dọ̀ máa ṣe kínní yìí. Ẹ bá mi dúpẹ́, ṣe rí pé mi gangan lọ́pọ̀.
Hey! Praise the Lord! Hallelujah!
J Brown, sórí bó ṣe dójú tì mí yẹn, Ọlọ́run bá ò ní dójú tì ẹ.
Àmì o, àmì o.
Wo sórí gbogbo ọ̀rọ̀ tó bá ti ń sọ báyìí, gbogbo èdèkéde tó bá ti ń fọ̀ báyìí, ayé máa máa gbọ́ ẹ sí rere ni.
Àmì, àmì, àmì.
Sórí gbogbo àwọn ọmọọṣẹ́ ẹ̀ bọ́n ṣe ń lù lẹ́yìn báyìí, a máa dún, A máa kan olóyún lára, a máa kan arúgbó lára, bẹ́ẹ̀ náà ló ṣe máa kan ọmọdé lára náà nìyẹn.
Àmì káà náà promoter, káà náà dẹ̀ máa rórin ẹ̀, ká máa rí promote, ká máa rí promote.
Ah, èèyàn ní ẹ, èèyàn ní ẹ. Sórí promoter ọ̀rẹ́ mi, ẹ bá mi dúpẹ́ gidi lọ́wọ́ ẹ̀.
Má dúpẹ́ lọ́wọ́ mi.
Ah, ọ̀rẹ́ mi, jẹ́ kí n dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Slim, má dúpẹ́ lọ́wọ́ mi.
Promoter yìí, ẹ jẹ́ n dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ah.
Ṣé wá jẹ́ sí nǹkan kan tó mọ̀ sí? Forget the fact that you are my friend. Forget the fact that both of us are promoters. Nǹkan tó ṣẹlẹ̀ ń sìn lò òtún nǹkan tó náà bá ti fọwọ́ sí báyìí. Success ni o.
Bẹ́ẹ̀ni, dídúró ló ń dún.
Kò sí pé àmọ́ ṣe jù.
Bẹ́ẹ̀ni, Ọlọ́run bá ní, Ọlọ́run bá ní.
Ọlọ́run ló ń fọwọ́ sí o.
Àtúnṣe mo tọ́lọ́ bá lọ́wọ́ sí i, àwa lè koko bí nǹkan tí mo mọ̀ pa ẹ̀ rárá.
Àwa sure.
Oya.
Which simply means gbogbo eléyìí na God. Ó ṣẹlẹ̀ Ọlọ́run náà ni.
Ọlọ́run ni o, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Dẹ̀mọ́ afẹ́ jọ ẹ lóṣòrí. Mo ń ṣolóṣì. Èmi máa associate ara mi pẹ̀lú progressives ni. Àwọn olóríire. Sori látìgbà tí mo ti bá wọn dòwò pọ̀ wọ́n lé.
Bẹ́ẹ̀ni.
Everything about them is grace. Sori grace yẹn, àwọn carry grace yẹn, ọ gbé sórí èmi.
Ṣọ́mà.
Èmi wá carry grace yẹn, mo gbé sórí ìwọ.
Oya.
Which simply means that everybody tó wà bí ọmọ ológo ni wọ́n.
Oya, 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 oya.
Ó pọ̀, ó pọ̀, ó pọ̀. Inú mi dùn, inú mi dùn, inú mi dùn.
Ọ̀gá mi.
O ò ní wálẹ̀.
Yeah. Àmì lágbára Ọlọ́run, òkè òkè ló máa jẹ́ ọmọ ológo ni wá lágbára Ọlọ́run.
Àmì o, àmì Ọlọ́run, àmì Ọlọ́run, àmì Ọlọ́run.
Now there is a big surprise. A very very big surprise. Mr. Akeem ń bí àti company ẹ̀ wọ́n ní surprise fún ẹ, nítorí ẹ̀ la fi wá o.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Then surprise yìí kò ní tẹnu mi jáde. So I want Mr. Akeem to tell you the surprise. But kí Mr. Akeem tó sọ̀rọ̀, J Brown, máa ṣe bó ṣe ń ṣe o. Manager, máa ṣe bó ṣe ń ṣe o. That's it.
Manager elénílá.
So Mr. Akeem, over to you, sir.
J Brown, sórí surprise tí mo fẹ́ ṣe fún ẹ. Kò ń ṣe nǹkan tó rí rí láyé o. Nǹkan tó ti ń ṣe ni lágbára Ọlọ́run ó dẹ̀ máa ṣe lọ.
Àmín, àmín.
Ọláríwájú ẹ̀ ò ní padà sẹ́yìn. J Brown, ní orúkọ mi àti orúkọ company wa, a fẹ́ fún ẹ ní ilé kékeré. Kò tí ẹ ń ṣe pé a fẹ́, a ti fún ẹ ní ilé kékeré kan ní Lẹ́kì.
Wow! Ọkùnrin yẹn kékeré Lẹ́kì.
Ilé ẹgbẹ́ Lẹ́kì wàrà lé lábò mi, àtúrà lẹ̀ mọ́.
Wo manager, ìyẹn tí wá kéré o, ìyẹn tí wá kéré o.
Lẹ̀ sí bíbá ẹ̀
Ní orúkọ mi àti orúkọ company wa, a tún fún ẹ ní mọ́tò kékeré kan tuntun. Ilé kọ́mpáàdì ò lè tóbi tó yẹn, kò má sí nǹkan nínú ẹ̀.
Oya, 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 oya. Ẹ wá bọ̀ kọ ẹ orí tẹ kọ́ lẹ́ẹ̀kan èmi ló tọ́ sí ju èmi lẹ́ẹ̀kì kọ́ ẹ̀ lè mọ́ mú yín fì.
Gbogbo wa náà lọ́pẹ́ ó yá.
Bàbá tí bá wa ṣe. Bàbá tí bá wa ṣe o. Òun tó dá wa láyà. Bàbá tí bá wa ṣe.
Life is a marketplace. Ọjà láyé. Life is a marketplace. Ọjà láyé. Life is a marketplace. Ọjà láyé. Life is a marketplace. So be honest. Be honest. Oh, be honest. Be honest. You get a match or get a car. Get a car. You get love money in the bank. In the bank. I say vanity, na vanity. Vanity. Be you anything, na vanity. Vanity. Because life is a
But ah, sorry. Just I busy correct.
Okay.
Sorry.
Okay.
Hello? Ah, hello.
Ṣé pé gbogbo ìfẹ́ tí mo ní sùn, ṣó rò pé real love ni? Ṣó pé mi èmi wá gọ̀ adúrú owó yẹn? Màá kàn fojú rí lásán, mi ní lè gbé. Kó tiẹ̀ mú, kó mú. Baby, I'm waiting for you.
Yeah, mo ti ń bọ̀ jàre. Yeah, sorry, mo ti ń bọ̀.
Okay.
Sorry, àwọn kan náà customer mi so àwọn òyìnbó tájọ́ iṣẹ́ ẹni dẹ̀mú pọ́rọ̀ òyìnbó máa ń ṣe kí ní gan tí bá receive call mi nísìnyí kọ́kọ́ lọ gbóhùn obìnrin àbí wọ́n lè gbé ah ọ́fíìsì tó yẹ kó wà ń wó ìyàn wọ́n dẹ̀ mọ̀ pé ìwọ gangan lọ́fíìsì mi tí bá ti ń resume lọ́dọ̀ everyday báyìí mo ti ń wà okay.
Wọ́n ló ṣẹlẹ̀ gba drinks ẹ̀.
Mi ò fi tata àwọn mi mú mọ́.
Mú náà sódà lè lọ mú sí kò lè fi mú sí náà baby.
Mo ti wà okay.
Mú sí kò lè rí ibi ṣiṣẹ́ dáadáa náà.
Ah, baby, ṣé òun pé ọ̀la ayọ̀ mi? Owó tí ó bá dẹ̀ níyì, àbùkù ṣe kí ni?
Àbùkù kan.
Owó tèmi ò wá níyì. Àbùkù lè kọ́wọ́ mi máa ẹ́ mẹ́.
Náà wàá bẹ́ẹ̀ fún ẹni màá bẹ́ẹ̀ ni náà.
Ah,
Kí ló ṣẹlẹ̀ baby?
mo mọ̀ pé àjọ máa ń
Kí ló ṣẹlẹ̀, baby?
Bá mi gẹ̀ẹ́tì omi.
Omi. Ní sùúrù náà, ṣé bá ṣe fẹ́ lọ ṣeré lókè náà?
Ti sáré bá mi.
Baby. Baby. Báwo lẹ́yìn ṣe é?
Omi nìkan.
Omi. Rọra jókòó kó relax. Baby. Relax, ṣùgbọ́n mo bá jẹ́ sáré méjì sí. Má gbàgbé pé a fẹ́ ṣeré o. Olúwa ò ṣe o. Baby. Baby. Olúwa ò ṣe.
I need soup. Soup. Yeah. Baby. Baby. Bolúwa. Fọlákẹ́. Dẹ̀jì mọ́ wọlé ṣá. Why? Tí ilé bá dẹ̀ fẹ́ wọlé lọ́sàn-án, á dẹ̀ tẹ̀ jí mi ẹ dúró náà. Ah, kí ló mú yó? Ọtí náà ló ń pa bẹ́ẹ̀. Fọlákẹ́. Fọlákẹ́. Kí ló ń ṣe bébì náà? Ah, kò dẹ̀ jí mi. Ẹ máa bàjá gan kí n tàn. What? Ah, ah, mo dáhùn. Èṣù má ṣe mí, èṣù má ṣe mí, ẹ má ṣe mí, má ṣe mí lòrò, ẹ. Fọlákẹ́, Fọlákẹ́. Kí ló lè máa ṣẹlẹ̀? Kí ló lè yóò ṣẹlẹ̀ rí? Tí bá ti dé báyìí, wọn abọ́wọ́ ń bí yín kẹ́. Kí wọ́n ní kí ní ìpowó mi sí? Kí ló lè fà á? Wá ń bí.
Ọjà Olúwa.
Farabalẹ̀. Irú kéré oṣù wo ló ń bá mi ṣe yẹn? Àgbà ń gbogbo lè bẹ̀rẹ̀. O máa bọ́ síbí báyìí, o gbó wá, owó tó yẹ kí n ti bá ń bí. Mo tún mo gbàgbé sùn, mo tún wá jí tán, mi ìbòwó bẹ̀, o tún wá ń bọ̀, o ṣanwó wá. Ṣé mo yẹ kó ti gbówó wá síbí? Ó yá, padà wá mi gbówó mi jáde, o gbówó wá. Kí ló ṣẹlẹ̀?
Baby.
Yes, girl.
Wo design. Wo bó ṣe fine.
Wow, nice, nice, it makes sense.
Wọlé, wọlé, wọlé. Ṣé o tó ní bead lọ́rùn? In fact, wo wọlé tó nílẹ̀kẹ̀ lórí. Ṣé o ti rí?
Ṣé ìwọ ló ní ìdí ẹ̀ ní àbí?
No, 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 no. Mo kàn ń wò náà nísìn. Mo wá rí i pé bóyá ká order ẹ̀ fún mọ́mì.
Order ẹ̀ fún mọ́mì?
Yes.
Wow.
Wọ́n fi ṣe photoshoot fún Mother's Day.
Àyẹn lè nice o.
Mo dẹ̀ mọ̀ pé mọ́mì máa like ẹ̀ seriously. Àbí kí ló rò?
O make point, o make point. But anyway, bó bá ṣe rò sí náà ní sọ pé ọ̀rọ̀ ẹ̀yin obìnrin ni, so ìwọ náà lè mọ nǹkan tó máa wà òkè fún un, so nǹkan tó bá ti sọ náà.
Okay, baby. Mo tẹ̀ mọ̀ pé máa like ẹ̀. Mo mọ̀ pé máa like ẹ̀. Right away, mo tẹ̀ tí ń order already. Màá order yẹn sìn. Mo dẹ̀ mọ̀ pé wọ́n máa deliver ẹ̀ fún mi soon.
Bẹ́ẹ̀ ni tiẹ̀ ń rí láì ṣe nǹkan tó fẹ́ ṣe. Ó yẹ kí n máa wo program yìí lọ́jà, very interesting.
That reminds me.
Mo lọ́rọ̀ kan tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ ni lórí ọ̀rọ̀ mọ́mi náà ni kò sí problem.
Again?
Yes. Ṣé o mọ̀ pé ibi tí mọ́mi wà yẹn, àwọn nìkan náà ń dá gbé ń bẹ̀, kò sí anybody pẹ̀lú wọn. Mọ́mi dẹ̀ ti ń dàgbà. Wọ́n ní dẹni tí wọ́n jọ máa jíròrò nínú ilé, tọ́jọ́ máa wọlé, tọ́jọ́ máa wọ̀de, bí wọ́n fẹ́ ra nǹkan, fẹ́ bá yàn kan sọ̀rọ̀ ni wọ́n ní dẹ̀ nìyẹn. Wọ́n rò pé bí a ká lọ bá wọn, ká lọ gbé wọn wá sí ibà, kí mọ́mi move in pẹ̀lú wa, kájọ máa gbé ń bí. Ṣe understand? Ká lè máa take care wọn dáadáa. Àbí òkè tó bá dẹ̀ tí wọ́n á decide pé àwọn ọ̀rọ̀ àìbá bóyá ká gbọ́mọdọ̀ fún wọn kí ẹ lè máa take care wọn bẹ́ẹ̀, kò ní lè já wọn nìkan nínú ilé. Àbí kí nìkan tó rò?
Díà.
Yes.
Ó lè rò pé ó máa work ṣá. Lórí ọ̀rọ̀ àwọn ìyá yẹn gbà mí, èèyàn lè sọ pé wọ́n máa gbà kán máa gbà ọ́. Ó lè dọ́dọ̀ wọ́n sìn kó ní kán máa bọ̀ lẹ́kọ̀ọ́ kan ní lá pé wọ́n wá sí kò pé ilé ọkọ ni obìnrin ń gbé. So tó bá ti da tó lórí ọ̀rọ̀ àwọn mọ́mì ẹ̀, èèyàn gbọ́dọ̀ máa mọ bó ṣe máa ọ̀sán kéèyàn má lọ offend wọn.
Mo understand ẹ. Wọ́n má worry, má fún ẹ stress. Tó bá rí bẹ́ẹ̀ sí, èmi àlọ́ mọ́mì máa bá wọn sọ̀rọ̀. Ṣe understand? Wà ní pé kán wá pẹ̀lú wa ń bí, kán wá gbé pẹ̀lú wa. But tó bá wá decide pé no, ilé ọkọ àwọn làwọn fẹ́ gbé, màá wá sọ fún wọn pé ṣé kí n gbọ́mọ ọ̀dọ̀ fún wọn so that ọmọ yẹn á lè máa take care wọn, wọ́n lè máa rí ìṣìkejì inú ilé, kò ní já wọn nìkan. Mo dẹ̀ mọ̀ pé wọ́n máa accept fún mi.
Anyway, díà, kí ló dé tó jẹ́ pé gbogbo ìgbà ló máa ń jọ mí lójú?
Yes.
Ọ̀rọ̀ tí mọ́mì mi ló máa ń kọ́ rò kó tó rò tí mọ́mì ẹ̀. Wow. Sí, ìyàwó gidi ni ẹ, and gbogbo ìgbà mo dẹ̀ máa ń appreciate ẹ. Ṣóore, jẹ́ kí n gbàdúrà fún ẹ bó ṣe rí lọ́kàn mi tọkàntọkàn. Nínú ilé yìí, wàá finú ṣoyún, wàá fẹ̀yìn gbọ́mọ kan.
Ah, àmín. Àmín, àmín,
Bí ewé ṣe ń jábọ́ lára igi tí ò kí ń ní igi lára, ọjọ́ bí ẹ̀ kò ní ní ẹ lára.
àmín o.
Bó bá ṣe ń fi orókún ọ̀tún kúnlẹ̀, wàá máa fi tòsì.
Ọ̀nì sá. Sá.
Nǹkan tó bá mi sọ lẹ́ẹ̀kan yẹn tó fi ní kó lọ pe Akíngbe wá, báyà kó repeat ẹ lójú ẹ kó gbọ́ nǹkan tí ìwọ náà sọ.
Ẹ mo ní wọ́n pè mí ní àti ìlú wa pé grandpa dáàdi mọ́mí ọ̀rẹ́ dáàdi wa pé train ó gbá wọn tó ń wọ́ wọn lọ pé station àwọn train gangan ló ti já wọn lẹ̀. Nígbà tí ó fi máa já wọn lẹ̀ báyìí, kí ni à ń kù wọn ti yọ ẹsẹ̀ wọn, bọ́rìsì ẹ̀ ti yọ sọnù.
Bóríṣì méjì yọ.
Àwa bọ́rìsì yọ, àwa gbé wọn lọ sọ́yọ́ hospital wọn ibi tí wọ́n ti ń tò wọ́n á ní wọ́n ní 70,000 ni wọ́n máa tó ẹsẹ̀. Èmi nìkan dẹ̀ ní nínú ẹbí wa, kò mi ò ní jọjọ́.
Akígbe, ṣe ọ àwí ẹ̀ nǹkan tó sọ yẹn?
Ẹ tí n bá ní mo wà wí àmì ò parọ́, torí nígbà tí wọ́n pè lórí fóònù láti ìlú òkè, mo kàn gbọ́ tó pa. Ayé mi o, tèmi bá mi mọ dára o. Ṣùgbọ́n mi wàá máa ń tó tẹ̀lé o.
Irọ́, tèmi bá mi náà ni mo fi tèmi bá mi sí.
Ìwọ gbọ́ ariwo nígbà tí ó ń pariwo, ó wà wí ẹ̀ fún ẹ, kò sí wàhálà. Mi lọ́rọ̀ láti bá yín sọ. Ẹ Dayọ̀, ó bá ti yọ.
Yes sir. Ẹ wọ́n tiẹ̀ wọ́n send their card number, wọ́n gba transfer sir. Wọ́n gba transfer.
Ẹ wo, ìjọba tèmi máa lè díẹ̀, ìdájọ́ mi á dẹ̀ lọ pẹ̀lú. Ó purọ́ nìyẹn. Pẹ̀lú èjì ẹ̀, ó tún ṣe ń parọ́. Ṣé o rò pé mi wọ̀ pé ó lọ wá pa fọ́rẹ́ mi lánàá tó wá? Tó ní ẹ egungun ìyá kíkan ẹ tí mo mú ẹ ṣeré tí mo sọ pé ṣé méjèèjì ló kàn àbẹ̀yọ kan.
Màá ti sẹ́ndì owó
Pàgà ló fi sẹ́ndì.
níbi oní àwọn onípàgà.
Ẹ
Tó o bá tún parọ́ tí bá fi ọwọ́ òsì gbá ẹ létí. Mo tún mọ̀gbà tó tún lọ bá òun tó ń sọ fún tóun náà sọ pé owó kí ló pé pé.
owó benefit ni sir.
Can you imagine?
Àjọ ni, àjọ la máa ń pè é.
Owó àjọ ni, àjọ ni, àjọ ni.
So ẹ ti sọ̀rẹ́ mi di bank, ẹ ti sọ di ATM machine tẹ̀ ń gbowó lọ́wọ́ ẹ̀. Nǹkan tó yẹ káwọn ọmọ yín kọ́ máa ṣe kẹ́ máa complain ẹ̀yin ṣe tẹ́ bá wá fún àwọn ọmọ yẹn tó ṣe kí lẹ máa sọ.
Ẹ̀dó sí lóòótọ́ ni tírénì gbá bàbá ẹni tírénì bá gbá máa kú pátápátá ni o.
Wọ́n sẹ̀ sọ pé wọ́n ti ń gbádùn díẹ̀ díẹ̀ ní.
You guys are still lying. Tẹ́ bá tún parọ́. Ẹ má múnú bí mi ju mo yín bínú lọ. Nígbà tẹ́ ń fi àwọn parent yẹn àti ẹ̀mọ́ bóyá rọ́gàn lẹ́ ń pàjọ́ yẹn tẹ́ sọ pé ẹ lọ yẹ́yìn ìyá Akin padà.
Àìrọ̀ o, gbọ́ lẹ́nu ọ̀ma kára bọ̀.
Ọmọ ẹ àkàrà àti búrẹ́dì.
Má kára bọ̀.
Ẹ wo, tó bá fi dá mi, ẹ̀yin méjèèjì máa níṣẹ́ yín ti tán nínú ilé, but ẹ jẹ́ kí n ra handover padà fóun kóun ṣèdájọ́ yín.
Dayọ̀, kò tẹ̀ sí mọ̀ṣì.
Akíbe. Èló ló gbà lọ́jọ́ yẹn?
Olúwa mi, ṣé nígbà tí mo ní tí wọ́n 65,000.
65,000 ní ọ̀nà thank God ìrántí.
Ó lọ fà.
Èló ni salary ẹ̀?
40,000.
40,000.
Ṣẹ̀ṣẹ̀ lè fẹ́ increase ẹ̀ fún mi.
Mo ṣe ní mo fẹ́ increase ẹ̀ ní ìwọ náà dẹ̀ fẹ́ gbà. Kò sí wàhálà. Ó mọ̀ ọ́ tó máa ṣẹlẹ̀ ni pé owó oṣù eléyìí tá a ṣẹ̀ mú yìí àti ti eléyìí tó ń bọ̀, mo ti sọ fún ẹnìyẹn, ìyẹn ti cover ẹ̀. Wo Òkèlè.
Sá, congratulations, ọ ti sanwó fún ọ láì ti sá.
Ẹ wo bí mo fẹ́ sọ̀rọ̀.
Wọ́n sàn tí ọ náà fún ọ.
Ìwọ náà mi jẹ́ salary àfi tóṣù yìí nìkan ẹ̀, ó ti gba salary ẹ̀ nìyẹn tóṣù yìí.
Ẹ tó sùn yìí. Ah, mi ti gbà sá.
Ó ti gbà á.
Ẹ sẹ́rí sá, ẹ jẹ́ kí mi jẹ́wọ́ tọ̀dọ̀ mi fún yín. April fool ni mo wá ṣe fún àwọn ọ̀gá. April fool ni mo wá ṣe fún yín o. April fool ni.
Ǹjẹ́ pé nǹkan kan ò ṣe bàbá ẹ̀?
Àkọsí ọlọ́pẹ́ April Will you keep quiet?
Ẹ̀yin sórí ẹ̀ wá burú ni. Èmi ti ń sunkún sínú.
Anyway, April Fool ló ṣe fún èmi. Okay now, month wo náà bí wọ?
Mi ò rántí gbé ọjọ́ bí mi ti yá.
Ó ti yá ẹ̀, month wo la wá wà yìí?
Ṣé wọ́n ti ta September àbọ̀ October?
November la wà.
Oṣù sápọ̀.
November, December bí December, I don't want to know. Bó jẹ́ January, nǹkan tó ṣẹlẹ̀ ni pé tó bá ti délé yín lọ́dọ̀ ìyàwó àti ọmọ ẹ̀ àti family ẹ̀, sọ fún wọn pé owó oṣù tó mú wálé ní oṣù yìí o, pé April Fool ni. That's my own judgement. Akínwé, okay. Ẹ ṣáà rí i pé èmi pẹ̀lú ọ̀rẹ́ mi sọ̀rọ̀ tó wà important sí life mi kẹ́ tó wọlé ni. So now kẹ́ bó ṣì ń jáde síta náà.
Ọ̀gá, ẹjọ́ ẹ ṣèrànlọ́wọ́ kan fún mi. Ẹ̀rọ dáadáa yọ ẹjọ́ tó lọ lọ́wọ́. Ó jẹ mí ní 10,000 kan tó bá ti lọ kò ní san o.
Ebi tí ìwà rí kankan gbà kọ́.
Kí ló rí gbà? Ó ṣe ń ta àjọsọ fún mi lọ́wọ́ mi.
Ṣé mi wọ́n ṣe sá yẹ sá.
Ẹjọ́ ẹjọ́ ẹjọ́.
Wá kí ni wàá ó sì.
Ọ̀gbẹ́ni fún mi lọ́wọ́.
Wo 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 wo, ìpè padà, ìpè padà. A ní àlejò pàtàkì nínú ilé wa lẹ́nìí. Ilé bọ̀ sọ̀rọ̀ kankan rárá. Wo ilé bẹ́ẹ̀ sọ̀rọ̀. Ó máa pè padà.
Mo ti mi jẹun ọmọ ẹlẹ́dàá mi ò gbọ́ o.
Ọ̀rẹ́ wa. Mi ò máa jẹ́ ọmọ ẹlẹ́dàá mi kò mi àgbá o.
Máa jẹun ọmọ ẹlẹ́dàá mi.
Ẹlẹ́dàá mi kò mi àgbá o.
Ó máa dáa fún wọn náà, ìyá Ṣadé.
Ẹ ṣé wọ́n àbí ọ̀rẹ́ mi.
Èmi tí ó ń wò yìí ni màmá Ọládèjì Gabriel.
Bẹ́ẹ̀ ni, ó ga ọ̀rẹ́ mi. Ọlọ́run ṣeun, Ọládèjì. Ah, ó ṣoríire. Èyí tó ti ṣe yìí kò ní dípàjẹ́.
Àmín. Àmín.
Òkè òkè báyìí òun lọ́ọ́ mọ́ ọ lọ. Wo kẹsẹ̀tì rẹ̀ pọ̀ nù lé mi. Tí n bá ń gbọ́ báyìí inú mi máa ń dùn ni pé ah, ọmọ ọ̀rẹ́ mi ní kọrin, ọmọ ọ̀rẹ́ mi ní kọrin. Ah, inú mi máa ń dùn ni. Ah, tọ́mọ mi bá fọwọ́ kàn mọ́ tí n bá mú wọn báyìí wọ́n ti sọ fún wọn pé kẹsẹ̀tì Dèjì ní kó mọ gbọ́. Wọ́n sì ṣe ń gbọ́ náà sọ fún mi pé ah, ọmọ ni, ọmọ ni, orin rẹ̀ ti dùn jù.
Káre. Ìyá Ṣadé, bá mi dúpẹ́ lọ́wọ́ ìyàwó mi yìí.
Ah, yóò dà fún ọ.
Ọ̀nìyàn gidi ni.
Ah, ó ṣeun.
Ìyàwó kò wí ọ sí ọkọ rẹ̀, ó ní kó lọ gbé màmá wá.
Ah, ìyàwó gidi ni ọ̀rẹ́ mi.
Kẹ́mi náà kẹ́mi máa yan fada báyìí. Ìyá superstar.
Wo wọ́n náà bọ́kùnrin ó bóbìnrin nínú ilé wọn.
Àmín.
Ah, kò ní pẹ́tẹ́ mi gan wà sí ẹ̀pẹ́ tí mo ṣe tí mo jẹ̀rẹ̀ sí ọmọ ní mo yọ̀bá ní mo gbé ọ̀rẹ́ mi àmì ọ̀rẹ́ mi ló ṣe rí nù.
Àmín. Ẹ̀ o máa finú ṣoyún. O máa fẹ̀yìn gbọ́mọ pọ̀n lágbára Ọlọ́run.
Ẹ mọ́mì, ẹ wò ó, ẹ jẹ́ ká tètè máa lọ torí traffic
Láìpẹ́ láì jìnnà.
Ah, ó ṣe ló dàbí
lọ́nà. Àbí?
Láìpẹ́ láì jìnnà mèmí náà ń bọ̀ lé.
kò máa lọ mọ́ ọ̀rẹ́ mi.
Jẹ́ kí n máa lọ.
Ọ̀dọ̀ mi ọ̀dà ọ̀rẹ́ mi ojú mi sí ojú mi ro mí.
Èkó yá nìyẹn. Wọ́n máa rán ni sí ọ. Láyọ̀ là máa ríra rí a.
Ah, Dèjì, o ṣeun, o ṣeun, bá a tọ́jú ọ̀rẹ́ mi o.
Ọ̀rẹ́ ò kì í yá ọ̀rẹ́.
Èmi náà ní pẹ́ wá wò, èmi náà wá wo ọ̀rẹ́ mi.
Ẹ̀lẹ́ o. Ẹ̀lẹ́ ìyá Ṣadé.
Ah, ọ̀rẹ́ mi o,
Kó tọ́jú ilé o.
Yeah, come, come, okay.
ọ̀rẹ́ mi o. Ah, o ṣeun ìyàwó mi, o ṣeun.
Okay, ma, ó dàbọ̀ ma.
Ah, ọ̀rẹ́ mi,
Yes, ma. Hello.
ọ̀rẹ́ mi, láyọ̀ lẹ́gúnlẹ̀ ọ̀rẹ́ mi, ẹ̀gúnlẹ̀ láyọ̀. Bọ́ ọ bá ti dé kò ní o pè mí pẹ́ ti dáhùn. Kó pè mí o, kó pè mí. Ẹ̀ o ṣé, o ṣé ọ̀rẹ́ mi o. Ah, ọ̀dà kéèyàn jẹ náà mọ́.
Kádàrá tayàn wáyé là ń dúró dè ọ́. Ìgbà tá a sì kò ní ọ̀lẹ́dá ò máa mọ̀. Báwo bá rẹ́ ní bala o, ọ̀la kì í yá bọ̀rọ̀ wájọ́ mi ni ó wà ó mọ̀ rí ọlọ́lá o.
Abẹ́kádàrá ní gbogbo ẹ̀dá sásí, a ò rọgbọ́n dá sójijì wa. Àtẹ́lẹwọ́ ẹni kò ní tán ní jẹ́, kádàrá dúró àyànmọ́ ń bẹ ọ́. Bá ò bá rẹ́ ní bàlà nínú ayé ọ̀la kì í yàbọ̀ ń rọ kì í yàbọ̀.